Ádámọ̀ Alilori. Ádámọ̀, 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 Ádámọ̀ Alilori. Ẹ má bẹ̀ Olúwa lọ́wọ́ lọ́la. Mo tẹ́wọ́ mi méjèèjì sí ẹ níwájú. Wọ́n dàbí mo bá bẹ̀rẹ̀ rú àwọn ọmọ. Irúṣẹ́ wo Ádámà ṣáni kí wọ́n jẹ́. Má ṣe fún mi lọ́mọ gbàjẹ́ rí mú mi. Ádámọ̀, Ádámọ̀, Alilori. Ádámọ̀, Ádámọ̀, Alilori. Ohun tó wà lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Ó wù ẹ́ ó pé tọ́kì ṣá ló fẹ́ bí. Ọmọ bí Ádámà ló wù mí bí. Ọmọ tó máa gbógbó sí lámú mi ga ni. Ádámọ̀, Ádámọ̀, Alilori. Ádámọ̀, Ádámọ̀, Alilori. Ẹ̀gbọ́n náà ṣàlè ríro Ádámọ̀ nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí, wọ́n wà, wọ́n wí fáráyé. Wọ́n sì kà wá síra ẹ̀ tó lẹ́ ti ṣe. Tòun ló bá dúláwọ̀ àtìlẹ̀ funfun. Béèyàn lòun rí irú ẹ̀ kó ṣe yí lé ní. Ádámọ̀, Ádámọ̀, Alilori. Ádámọ̀, Ádámọ̀, Alilori. Lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn
Kéwú ṣòro ké, onílé ọdún kan nílé kéwú. Onílé ọdún kan nílé kéwú.
Wọ́n sì jẹ́ kó tún ní wọn kálẹ̀ rí kẹ́.
Ṣèbí ṣe wá
Ádámọ̀ lọ́lọ́run rán wá lẹ́ni tó fi mímọ́ fọlájú bọ́ kẹ́.
Ádámọ̀, Ádámọ̀, Alilori. Ádámọ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. أحمده وأستعينه وأسأله من شر نفسي، وأسأله أن يهديني إلى الوفاق كما وفق الأنبياء والمرسلين، وعلى سيدنا محمد صلى الله عليه وسلم صلاة وسلاما، وعلى الأنبياء والمرسلين أجمعين، وعلى كل أصحابهم وأصحاب نبينا محمد صلى الله عليه وسلم خاصة، وعلى آل بيته الطاهرين الطيبين، وعلى من بعدهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. ما شاء الله. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Àkàrà ọpẹ́ wa yí pé alhamdulillah rabbil alamin, ọba tí ó fún wa nígbà láyé pẹ̀lú ṣíṣẹ́kù láyé lórí Islam, Pẹ̀lú wíwà ń bẹ tọ́lọ́n kádàrá káwa náà lè lò lórí Islam. Gbogbo ní tí ó wàá dé tá a fi láṣẹ mọ́, Olúwa Ọlọ́run dákun má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa, má sì jẹ́ ó kọlù wá. A dúpẹ́ lọ́dọ̀ ọba yìí, ọba ti já sí pé òun láláàánú tí ò yọ àánú kúrò lára ẹ̀dá kan nínú àwọn ẹ̀dá rẹ̀, yálà Olúwa rẹ̀ ń sin lọ́hùn tàbí ò sin lọ́hùn, àánú Ọlọ́run ń bẹ lára ẹ̀. Ọba yìí tún wá tọ́jú àánú tí ó ṣe fáwọn tí wọ́n ṣe tiẹ̀, tí ó fi kẹ́ wọn, tí ó jẹ́ kẹ́mọ̀ pé wọ́n ṣe tèmi láyé. Ọba yìí tún tọ́jú àánú náà kalẹ̀. Méjèèjì yìí, àánú ayé àti tọ̀run, Olúwa Ọlọ́run dákun má jẹ́ ó nu ẹnìkankan nù wa bí akila ilaha illallah. Bákan náà, ọba yìí náà ló sì ní agbára ayé yìí àtìdájọ́ tọ̀run, tẹ́nìkan ò ní bá ọba náà dù lọ́jọ́ tẹ́nìkan ò ní lè jẹ́ ọba, lọ́jọ́ tẹ́nìkan ò ní lè lọ́lá ìyàtọ̀ sọ́lá Ọlọ́run, ọjọ́ tí ò ní sẹ́nìkan tí ó lo ipò tàbí tí ó lo agbára níwájú Ọlọ́run, tàbí tí ó lóun fẹ́ lo mímọ̀, tẹ́ gbogbo nǹkan jọ náà yóò darí padà sọ́dọ̀ ọba tó ní wá. A dúpẹ́ fún àyín lógo, a sì ń bẹ̀ ẹ́ kó dákun kó fi wá mẹ́nà, kó sì fi ahọ́n wa lénà lórí dáadáa bó ti ṣe fáwọn ànábì Ọlọ́run tí wọ́n béèrè ìtọ́sọ́nà lọ́dọ̀ rẹ̀. Olúwa Ọlọ́run dákun jẹ́ káwa náà rí dáadáa sọ, ní tí ó gbé wa tá a fi máa sọ tọ́lọ́hun ò fẹ́, tọ́lọ́hun ò wí. Olúwa Ọlọ́run dákun mọ́jú kọlu ẹnì kankan wa. Àwa tara bẹ́ẹ̀ àtọ̀rọ̀ kẹ́gẹ̀ fáwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀ látòkè délẹ̀, ládàáyanrí àtọ̀rọ̀ kẹ́nà fanda Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àti gbogbo àwọn ọmọlẹ́yìn àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀ pátápátá látòkè délẹ̀, ládàáyanrí àwọn aráalé ànábì láwọn tọ́lọ́run fúnra rẹ̀ fọ̀ mọ́ látọ̀dọ̀ ààrẹ àtàwọn ọmọlẹ́yìn ànábì tí wọ́n ń jẹ́ sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n dé lẹ́yìn wọn lórí orípa dáadáa tọ́lọ́run fi lánàbì lọ́wọ́ léyìí tí ń ṣe Al-Qur'an, kọlọ́n bá wa ṣíjú àánú rẹ̀ wò wọ́n. Wá wọlá bẹ́ẹ̀, àwa tààrà bẹ́ẹ̀ abẹ́lọ́hún fáwọn tí àwa náà bá Ìsìláàmù lọ́dọ̀ wọn tó fi wùyàn ṣe, àwọn tí wọ́n bí wa, àwọn tí wọ́n kọ́ wa, àwọn tí wọ́n rè wá, Ọlọ́run bá wa kẹ́ wọn. Látòrí Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori wa Sheikhuna Kamaluddin Al-Adabi, Tajul Adab, Tajul Mu'minin, Sheikhul Muzammil àti gbogbo àwọn shuyukh tí wọ́n ti lọ. Olúwa Ọlọ́run dákun bá wa pa wọ́n pọ̀ kẹ́. Bákan náà, Maulana Fadilatu Sheikh Mustapha Zuglul Sanusi rahmatullahi ta'ala alayhi àti Maulana Fadilatu Sheikh Muhsin Edu wa Fadilatu Sheikh Muhsin Abdullatif Yamuni wa Fadilatu Sheikh Jirjis Akọ́dọ̀, Ọlọ́run dákun bá wa pa wọ́n pọ̀ kẹ́. Gbogbo àwọn táwa aláǹfààní àti dárúkọ wọn, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Àwọn tó wọ́n kù láyé tí wọ́n ń bẹ lórí àga, àwọn àgbàlagbà tí wọ́n ti lọ yìí, Ọlọ́run bá wa ṣe dáadáa pẹ̀lú wọn, bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jẹ́ mọ̀ nira. Látọ̀rí Maulana Fadilatu Sheikh Habibillah Adam Abdullahi Ilori, Mudirul Markaz, Ọlọ́run dákun bá wa lékún àlàáfíà, kó bá wa lékún ẹ̀mí gígùn, kó bá wa lékún ìdẹ̀ra. Gbogbo àwa táwa jólólùfẹ́ wọn náà bá a ti wá wí, Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fẹ́ni kankan wa náà. Àwa ń fàsìkò yìí sálámà sí gbogbo wa tá a ti wà nínú ilé ẹ̀kọ́ tá a jọ mọ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́ yìí. Gbogbo wa náà ní tíṣà, kò sẹ́nìkan tí Ọlọ́run ò fi ìmọ̀ kan sọ́dọ̀ rẹ̀ tí ó fi ṣe ayé láǹfààní. Ọlọ́run kàn ní káwa kan máa wí, káwọn kan kan máa gbọ́. Nínú àwọn tí wọ́n ń gbọ́, àwọn tí wọ́n mọ̀ jù wá lọ́nà ń bẹ nínú wọn, àwọn tí wọ́n lóye jù wá lọ ń bẹ nínú wọn, àwọn tí wọ́n sì lágbọ́yé ń bẹ nínú wọn. Gbogbo yín náà lákì pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu, masha Allah. Ẹ rí i pé Islam ẹ̀sìn tó dáa ni, ẹ̀sìn tó dùn ni, ẹ̀sìn tó lálàáfíà ni, ẹ̀sìn tí ò lábùkù lára ni. Ó wá ṣe wá láàánú pé àwọn èèyàn ń fẹ́ mú àbùkù, wọ́n fẹ́ kíbọ̀ Islam lára. Gbogbo ntọ́lọ́hun òfin rán nẹ́bì náà ni wọ́n fẹ́ tì má nẹ́bì lára. Gbogbo ntọ́lọ́hun ò sọ sá nẹ́bì lẹ́nu náà ni wọ́n fẹ́ sọ sá nẹ́bì lẹ́nu. Ó wá máa dàbí pé ṣé èyí tí wá látọ̀dọ̀ Ọlọ́run yìí náà ni tàbí míì ni ó fi já sí pé àkọlé wa tí ń jẹ́ ọ̀rọ̀ talẹ̀ yìí yóò tún jẹ́ ọ̀rọ̀ kan tẹ́ pé ẹ jẹ́ kájọ dákun, kájọ gbé sínú làákàyè ara wa wò pé ṣé irú ọ̀rọ̀ yìí ṣọ̀rọ̀ tó dáa la fẹ́ pé eléyìí ni, àbá sọ pé irú ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó lálàáfíà ni, àbá sọ pé irú ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó gbádùn ni. Òun náà ní pé kùkùté kan ń bọ̀ wá wó Kàábà ní kangun ayé tàbí ní kangun gbà. Èyí tó yẹ ká mọ̀ ni pé ayé tá a wà nù rẹ̀ yìí, ayé tí ò lópin ni.
Àwọn èèyàn táwa ń bẹ̀, àwa láàmú tán ni wọ́n fi ń sọ pé òpin ayé, òpin ayé, òpin ayé. Àmọ́ alkaunu yìí táwa nù rẹ̀ yìí yóò máa wà ní ilẹ̀, ó máa bẹ ni, sánmọ̀ ó máa bẹ ni, àtàlìjánná àti iná fúnra rẹ̀ abẹ́ orí ilẹ̀ yìí náà ni wọ́n wà, abẹ́ sánmọ̀ yìí náà ni wọ́n wà. So kọ́lọ́n kó dákun kó síjú àánú wa, kó sì ràn wá lọ́wọ́. Ẹ̀mí yóò máa tán, yóò máa tán, yóò máa tán. Àwa táwa ń bẹ̀ láà máa tán. Ìjọ bá ti tán, ayé rẹ̀ dópin náà nù ni. Ìyẹn ń ọ̀rọ̀ tó tún lẹ́ tuntun lọ́tọ̀ nìyẹn. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Náà wọ́n ní kùkùté kan bọ̀ wá wo Kàábà. Tẹ́ bá wo ète àwọn ọ̀tá Islam, méjì náà ní tájẹ́ẹ̀tì wọn, Alukur'an àti Kaaba. Wọ́n ṣèwádìí débi pé báwo ni wọ́n ṣe lè gba Islam kó lọ́kàn tí ń bá ń jẹ́ mùsùlùmí, tí Islam ò fi ní nítumọ̀ mọ́. Gbogbo wàhálà ayé ni wọ́n ṣe. Wọ́n á padà rí pé nǹkan méjì náà ni Islam lè fi bọ́ lọ́wọ́ àwọn mùsùlùmí. Alákọ̀ọ́kọ́, tẹ́ bá lè rí Alukur'an gbà lọ́wọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá lè rí Kaaba gbà lọ́wọ́ wọn. Wọ́n ṣe wàhálà láti gba Alukur'an lọ́wọ́ wa. Wọ́n rọ àwọn ahadithun batilatun, àwọn ọ̀rọ̀ tí ò dáa. Wọ́n rọ àwọn ahadithun, tàbí ká pè ní àwọn akadhibul ahadith, àwọn irọ́ tí wọ́n sọ dọ̀rọ̀, tàbí ká pè ní iftirahat, àwọn ìrònú àgbélẹ̀rọ, ikhtilaat mawdu'at, láwọn ọ̀rọ̀ tó já sí pé tá a bá gbé sínú làákàyè ènìyàn, á máa wò pé ṣẹ́nìkan lè jẹ́ni tí wọ́n ń fún ní revelation tọ́lọ́run bá sọ̀rọ̀ kó máa sọrú eléyìí sáyé. Wọ́n rọrú àwọn ọ̀rọ̀ náà, wọ́n wá ń ṣe ìntisáàbù àwọn ọ̀rọ̀ nì, wọ́n ń ṣàfitì rẹ̀ sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, lẹ́ni tọ́lọ́run fúnra rẹ̀ ròyìn ìwà rẹ̀ fún wa nínú Al-Qur'ani wípé ma yantiqu anil hawa, ẹni tá à ń sọ yìí kì í ṣe ẹni tí máa sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu. Ìyẹn túmọ̀ sí pé la yantiq min hawa nafsihi, kì í máa sọ̀rọ̀ látinú ara ẹ̀. Tẹ́ fi sọ pé òun ní ń wí eléyìí fúnra rẹ̀ o, kì í ṣe Ọlọ́run ní ń wí o. In huwa illa wahyun yuha. Lórí ẹ̀sìn kò ní wí nǹkan kan tayọ tí wọ́n fi ránṣẹ́ sí látọ̀dọ̀ ọba rẹ̀ tí ń jẹ́ wáyé, tí ń jẹ́ mísí, léyìí tí ń jẹ́ Al-Qur'an, tí wáyù náà ò sì pé méjì. Bó tiẹ̀ já sí pé àwọn ọ̀tá Islam wọ́n fẹ́ sọ ọ́ di méjì tí ó sì pé méjì, kò sì ní pé méjì láéláé, torí pé Ọlọ́run ọba tó mọ̀ ọ̀rọ̀ sọ ni. Ó wá kíra rẹ̀ wípé la yadillu wala yansa, ọba tá a sọ yìí la yadillu, kì í máa ṣàṣìṣe. Kan wá lọ́lọ́ mi fẹ́ sọ̀rọ̀ kan, ó wá ṣì wí. Wala yansa, ọba mi yìí sì máa gbàgbé ọ̀rọ̀ kan tó fẹ́ wí, ìgbàgbé wá mú kò wá sọ, ó ṣẹ̀ṣẹ̀ wá rántí, ó wá fẹ́ sọ. Ọba mi ti ń jẹ́ Ọlọ́run, ọba náà kọjá bẹ́ẹ̀. So àfihàn ń dúpẹ́ pé Islam Ọlọ́run ló dá ní pípé. Gbogbo tí èèyàn bá fẹ́ kì bọnú Islam yẹn náà ni ó máa jábùkù. Èyí tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run látọ̀rí àwọn ànẹ́bì sínú ayé yìí kò ní jẹ́ àbùkù fẹ́sìn yẹn rárá. Wọ́n wá ládìsí kan wà, wọ́n ní kùkùté kan ń bọ̀ wá wó Káàbà nìkan gun gbà. Àdìsí yẹn náà la fẹ́ jọ gbé yẹ̀ wò pé ìjẹ́ mùsùlùmí kan tó ní Islam lára, tó mọ Ọlọ́run, tó ní làákàyè, tó lóye, tó jinlẹ̀, ó gbọ́dọ̀ gbérú ọ̀rọ̀ yìí kó wá bàbá rẹ̀, kó wá sọ́dọ̀rọ̀, kó sọ́dọ̀yè, kó sọ́dìmọ̀. Àkọ́kọ́ ni pé àǹfààní wo láàrí lára ọ̀rọ̀ yẹn? Ẹ rí i pé a sọ pé nǹkan méjì lọ̀tá Islam ń target. Àwọlẹ́n náà nìkan gba Alukur'ani kúrò lọ́dọ̀ wa. Wọ́n ti gbà á kúrò lọ́pọ̀ ọkàn àwọn àfáà tó pọ̀, àmọ́ Ọlọ́run ò ní kán rí gbà nú Islam tán yányán. Ó rí i pé lónìí táwọn àfáà bá fẹ́ sọ̀rọ̀, wọn kì í lo Alukur'an mọ́, wọn yìí lo Kur'an mọ́. Bí kán lo orin àfáà kan, tàbí kí wọ́n lo ọ̀rọ̀ àfáà kan, tàbí kí wọ́n lo ìrònú àfáà kan, tàbí kí wọ́n ṣáà wí nǹkan kan tẹ́ ẹ máa wò pé kí làáfáà ń wí, kí lọ́lọ́run ọba mi ń wí. Tàbí kó já sí pé àwọn àhàdíìsù nì tó yẹ pé arákọọ́lẹ̀ tó lálàáfíà tí wọ́n lánàbì sọ wípé la taktubu anni shay'an siwa al-Qur'an, ẹ má kọ nǹkan kan tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu ẹ̀mí ànábì tó yàtọ̀ sí al-Qur'an o. Wa man kataba anni siwa al-Qur'an falyamha, béèyàn bá ti kọ nǹkan míì kalẹ̀ tó yàtọ̀ sí al-Qur'an falyamha, kó lọ́ọ́ parẹ́. Wọ́n sì dáná sun gbogbo nǹkan nì náà ni wọ́n kó jọ lójú ọyá ànábì tí wọ́n dáná sun.
Tó fi di pé ńgbà nẹ́bí tí wọ́n á lọ tán, orí nǹkan iná l'Abubakar jòkólé, orí nǹkan iná ni Umaru jòkólé, orí nǹkan iná ni Usman jòkólé, orí nǹkan iná ni Ali jòkólé, kó tó wá di wípé lẹ́yìn 150 ọdún, 150 ọdún làwọn kan ẹ̀ṣẹ̀ tó wá dé, wọ́n wá lọ jí bídíà nì, wọ́n jí padà. Àwọn afọ́sì máa ń sọ fún wa pé kullu bid'atin dalalah wa kullu dalalatin fin-nar. Ntẹ́ máa gbọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ń pe àpèmára súnà mára wọn nù. Hadithu yìí wọ́n wá ní kùkùté ń bọ̀ wá wó Kaaba. Ẹ dákun, ẹ gbé sí làákàyè, arákùnrin kan tí ó máa jẹ́ kùkùté. Hadithu yìí o, hadithu Sa'id bunu al-Musayyib náà làdísù náà, tàbí ká pè ní Sa'id bunu al-Musayyib. Ó ní anna Aba Hurairata, ó lábú Huraira qala, ló sọ pé, ẹ máa gbọ́ o, Abu Huraira yìí náà ọ̀rọ̀ gbogbo èyí ṣe lórí alábàáwọn àfikọ́ lọ́n ṣíjú àánú wò wá. Àfáwa Sa'ida bunu al-Musayyib òun ló jẹ́ kó yé wa pé anna Aba Hurairata, wọ́n ní bàbá wa Aba Huraira qala, wọ́n ló sọ fún wa wípé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, wọ́n ló jíṣẹ́ Ọlọ́run sọ wípé yukharribul ka'bata dhu as-suwayqatayni min al-Habasha. Wọ́n ní ń bọ̀ wá wó Kàábà, ń bọ̀ wá pa Kàábà run, ń bọ̀ wá pa Kàábà rẹ̀, dhu suwayqatayn, ẹnìkan tó jẹ́ lẹ́sẹ̀ kúkúrú méjì ni wọ́n fi pè é ní kùkùté. Sórí suwayqatayn yẹn wọ́n mọ̀ látara àsáàkù, sáàkù ojúgun ẹsẹ̀ wa báyìí ni wọ́n ń pè ní sáà. Ẹ máa gbọ́ ní fún sáàk, ní fún sáàk lọ́dọ̀ àwọn tí wọ́n ń pàpẹ́ mọ́ra sọ́nà pé kí ṣòkòtò dé ojúgun ẹsẹ̀. Ibẹ̀ náà ni wọ́n ti mú suwayqatayn, ìyẹn ni pé ẹni tẹ́sẹ̀ rẹ̀ kúrú méjì rárá, kùkùté. Wọ́n wá ní kùkùté ni yóò wá minal Habasha, yóò wá látàbáṣà. Ìyẹn ni pé wọ́n kùkùté yẹn Áfíríkà ni ó ti wá, torí pé Ethiopia ni Habasha wà. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Àdìsù táwa kà yìí, rawahul Bukhari wa Muslim. Àdìsù yìí ń bẹ nínú Sahihul Bukhari, àdìsù yìí ń bẹ nínú Sahihu Muslim. Àdìsù yìí ó dùn lẹ́nu àwọn èèyàn. Bákan náà, an Ibn Abbas radiyallahu ta'ala anhu akhbarahu an nabi, òun náà lánàbì ó fún un nírò látẹnu ànábì wípé qala, ànábì sọ pé ka'anni anzuru ilayhi aswada afhaja, ó dàbí ìgbà tí mò ń wo kùkùté nì, pé kùkùté yẹn èèyàn kan tó dúdú ni. La ilaha illallah. Tó yẹ pé ń bá ti ń sọ yìí, afhaja yankuduha hajaran hajara, wọ́n sọ débi pé yóò yọ búlọ́ọ̀kù Kaaba lẹ́yọ kankan, yóò run, wọ́n tó wá ní yóò lọ dà sódò. Ẹ dákun, tó bá ti wá dà sódò, ṣe mọ̀ pé Ìsìláàmù ti tánu ni? Tí Kaaba bá ti wó, tí ò sí Kaaba mọ́, tí ò sí nǹkan kan mọ́, Kaaba parẹ́ nu. Tí Kaaba bá ti wá parẹ́, Ìsìláàmù ti parẹ́. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé àwọn ọ̀tá Ìsìláàmù tájẹ̀tì méjì ni wọ́n tájẹ̀tì. Ẹ gba Kùránì lọ́dọ̀ wọn. Nígbà tí wọ́n gba Kùránì lọ́dọ̀ wa, wọ́n fa àwọn kutubul athar, àwọn toraf, wọ́n fi gba Kùránì lọ́dọ̀ wa, tó fi di pé ẹ wàá máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yóò máa tako tó wà ní Al-Kùránì. Àwọn mùsùlùmí wàá máa di kèfèrí látara ìmọ̀ gba nǹkan tó tako Kùránì gbọ́, tó sì já sí pé ẹni Ọlọ́run ọba rán sí wa gan, ọba mi gan kìíní lọ nínú Al-Kùránì wípé lan tarda anka al-yahudu wa lan nasara hatta tattaba'a millatahum qul inna huda Allahi huwal huda wa la in ittaba'ta ahwa'ahum ba'da alladhi ja'aka min al-ilmi ma laka min Allahi min waliyyin wala nasir. Hadhihi wasiyatu ar-Rahman ila rasulihi. Ìkìlọ̀ Ọlọ́run sànẹ́bì nìyẹn. Ọlọ́run ní ìrẹ́ ànẹ́bì, lan tarda, láyéláyé wọn ní yọnu o, wọn ní faramọ́, wọn sì ní nítẹ́lọ́rùn sí wa ànẹ́bì, hatta tattaba'a millatahum, àyàfi tó o bá lè tẹ̀lé ìrònú wọn, ìfẹ́ ẹnu wọn, èyí tí wọ́n fẹ́. Ọlọ́run wá ní ìrẹ́ ànẹ́bì, kúl, wá sọ fún wọn pé o inna hudallahi huwal huda, sórí ìmọ̀nà Ọlọ́run òun gangan ni mọ̀nà. Kí là ń pè ní mọ̀nà yẹn? Alukur'an. Ọlọ́run wá ní wala in ittaba'ta ahwa'ahum, tó bá wá lọ tẹ̀lé fẹ́ ẹnu wọn, Ba'da alladhi jahaka minal ilmi, lẹ́yìn táwọn Ọlọ́run ti sọ kalẹ̀ sínú Alukur'ani fún wa nẹ́bi tí ń jẹ́ mímọ́. Ha, la'in ittaba'ta ba'da alladhi ja'aka minal ilmi ma lak, kò sí fún ọ, ma laka min Allah, lọ́dọ̀ Ọlọ́run, waliyin, ẹni tó lè rọ̀ ọ́ lọ́wọ́ tí ìyà Ọlọ́run bá dé, wala nasirin, kò sì sólùgbàálẹ̀ kan tó lè gbà wà nẹ́bí ilẹ̀ níbi ìyàwó Ọlọ́run. Ọlọ́run fi eléyìí bá ọ̀gá wa, ó bá wí. Níbòmíì gbọ́ Ọlọ́run fẹ́ máa sọ̀rọ̀ fọ́gà, ó ní law taqawwala alayna ba'dal aqawil, tí wà nẹ́bì tó bá níwọ̀ náà dá láhán, ó dá lẹ́nu, ó mọ̀rọ̀ sọ, ìwọ náà wá lọ wá gbé àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ kan kalẹ̀, ìwọ náà wá ń sọ ọ́ alayna, ó wá ń sọ ọ́ mọ́ wa, tí ó máa dàbí pé àwa la sọ tàbí tó máa sọ pé Ọlọ́run sọ. Tó bá dánrú ẹ̀ wò, la akhadna minhu bil yamin, ọwọ́ ìyà tá a fi gbá ọmú, ọwọ́ ìyà tágbára rẹ̀ ò ní ká ni, ó á gbá ẹ mú pẹ̀lú ìyà. Thumma laqata'na minhu bil watin, látara àwa ni tó wú yẹn, a tún wá já ẹ ní gògóńgò. Ìyẹn ni pé o ò ní rọ́rọ̀ sọmọ́, ọ̀rọ̀ rẹ̀ ò ní tà mọ́. Ìyẹn tó máa pé o ò ní jámọ́ nǹkan kan. Tó bá tún kúrò nínú àyà tá a sọ yìí, tó bá lọ sínú súrátù Bani Isra, Bani Isra tí wọ́n ń pè ní súrátù al-Isra, Ọlọ́run tó sọ fún Ànábì ń bẹ̀ wípé wa in kadu liyuftinunaka anil ladhi awhayna ilayka aw an ba'di alladhi uhiya ilayka. Táwọn kan bá bẹ̀rẹ̀ sí ní yọ ẹ́ lẹ́nu, tán bá débi pé liyuftinunaka, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá ọ láàmú, wọ́n ń rè wọ ànábì, wọ́n ń kó sí wọ ànábì lórí, látara yìí pé kó o lè yẹra kúrò lórí wáàyí tí ń ṣe alukur'an táwọn Ọlọ́run fi ránṣẹ́ sí wọ ànábì. Máa bọ́lá ti sọ̀rọ̀ pé idan, pé tó o bá lè ṣe bẹ́ẹ̀, latakhazuka khalila, wọ́n ó sọ ẹ́ dèèyàn pàtàkì lọ́dọ̀ wọn, wọ́n ó sọ ẹ́ dayò, wọ́n ó rí i pé ìwọ gangan èèyàn rèé. Ọlọ́ni kíta tarkanu ilayhim shay'an qalila, Ọlọ́run láwa fúnra wa rí i pé kíta ó súnmọ́, ìwọ náà ti súnmọ́, tarkanu ilayhim shay'an qalila, ó ti fẹ́ kó sí wọn lọ́wọ́ tán, díẹ̀ ló kù. La ilaha illallah. Ó ní kíta tarkanu ilayhim shay'an qalila. Idhan, tó bá lọ jásí pé ìwọ náà bá kó sí wọn lọ́wọ́, tó bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan ẹ̀mí tó yapa alukur'ani ni, la azakinaka da'ifal hayati wa da'ifal mamati. La azakinaka, àbá fi àwọn ìyà àbá fi jẹ ọ́. Irú ìyàwó ni da'ifal hayati, ó ní ráyé ṣe. Da'ifal hayati, wàá lo ayé yẹpẹrẹ. Da'ifal hayati, wàá tẹ́ láyé. Da'ifal hayati, wàá kábùkù láyé. Wà da'ifal mamati, ó tún wá ní kúkúre. Ọlọ́run ní bá nẹ́bí sọ̀rọ̀ ń bẹ bẹ́ẹ̀ nínú suratul Isra tó jẹ́ suratul Bani Israel. Bákan náà, tá a bá tún wá kú òǹbẹ̀, tá a bá lọ sínú suratu Yunus bíi aya 15, àwọn aya ìmọ̀kan tó ń mú wá láti fi ta wá jí ni, torí mo ti máa ń sábà kó ti àwọn aya yìí. Ànábì lọ́lọ́run ń bá wí o. Àdánwò ni pé bá a ti wá ń wì í, tẹ́lómi bá wa sọ̀rọ̀ ńsìn, àwa ni ẹ tún gbọ́ o, wọ́n ní ká má gba àdísù gbọ́ mọ́. Can you imagine? Alukurani fúnra rẹ̀ àdísù ni, Ọlọ́run fúnra ẹ̀ ló ń sọ fún wa pé wa ma ahsanu minallahi wa man ahsanu minallahi haditha, tálẹ̀ nìkan tí ń bẹ tó mọ̀ ọ̀rọ̀ sọ ju Ọlọ́run lọ. Ṣáànábì mọ̀ ọ̀rọ̀ sọ ju Ọlọ́run lọ ni tó fi wá já sí pọ̀rọ̀ ànábì ní wàá bàbàrà ju tọ́lọ́run. Oníbòmí ó ní wa ma asdaqu minallahi qila, ta ló lè sọ òdodo tí ó dàbí ọ̀rọ̀ Ọlọ́run? Tó bá dẹ̀ ń gbọ́ àwọn tí wọ́n ń sábà pe súnà mára wọn tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n á ní khairul kalami kalamullah, wọ́n á lè tó lóore jù nínú ọ̀rọ̀ téèyàn máa ń sọ láyé kalamullah, òun náà ní ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n wá ní wa khairul hadi hadiyu Muhammad, èyí tó wá dáa jù nínú ìtọ́sọ́nà òun náà ní hadiyu Muhammad. Kí là ń pè ní hadiyu? Hadiyu ni pé bá nẹ́bí ṣe tẹ̀lé ọ̀rọ̀ yẹn, bó ṣe lo ọ̀rọ̀ yẹn, hadiyu nù ni. Ìyẹn ni pé ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run bá ní lára ẹ̀ fárúdù ni, ìwà tẹ̀ láṣẹ yẹn súnà ni. Kì í ṣe pé Ànábì ní súnà kan lọ́tọ̀. Àwọn àwa la fírèmù àìmọye nǹkan Tá à ń sọ pé sunnatun qawliya, sunnatun fi'liya, sunnatun takririyya. Ọlọ́run ló ní sunna tó sì pa Nábì láṣẹ nínú Quran. Àṣẹ yẹn là ń pè ní sunna. Lọ́ọ̀kanú Suratul Ahzab. Àwọn àáfàá ni wọ́n gbé nǹkan míì lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí sunna látara ìrònú àwọn ọ̀tá Islam láti lè gbé wa kúrò lórí Al-Quran. Wọ́n gbé wa kúrò ńbẹ̀ tán, wọ́n wá tún tọwọ́ bọ Kaaba. Lọ sórí YouTube, jẹ́ kí n kọ́kọ́ mérè lọ́nà. Ọlọ́run wá ń sọ fún Anabi sàlám wípé ìwọ náà, ó ní wa idha tutila alayhim ayatuna bayyinat, nígbà tí wọ́n bá ka Al-Qur'an léyìí tó fojú hàn, léyìí tó fara hàn, tó yé yékéyéké, tí wọ́n bá kà á fáwọn èèyàn, Ọlọ́run ní qala alladhina la yarjuna liqa'ana, ó láwọn tí wọ́n ní ìgbàgbọ́ nínú pípàdé àwọ̀ Ọlọ́run, pọ́jọ́ kan ń bẹ yawmal hisab, ọjọ́ ìṣirò ni, ọjọ́ kan ń bẹ yawmal idhab, wọ́n gbà pọ́jọ́ kan ń bẹ ọjọ́ ìyà. Wọ́n kàn ń sọ ní Al-Qur'ani pé maliki yawmiddin iyyaka na'budu, wọ́n nígbàgbọ́ sí. Ó ní tí wọ́n sọ ni pé ihti bi qur'anin ghayra hadha, báwa wáwé mi tá a lè máa kà tí ó yàtọ̀ sí Al-Qur'ani yìí. Ah, subhanallah, ẹ dákun, ẹ jẹ́ ń gbé Qur'an. Ọlọ́ni idha tutila alayhim ayatuna bayyinatin, Suratu Yunus láyà tí mo ń ka ìwà lọ́wọ́ nú àyà 15. Ọlọ́ni nígbà tutila alayhim, nígbà tí wọ́n bá kà fún wọn, ayatuna mau'izatuna, àwọn ìkìlọ̀ wa, hijajuna, bara'inuna, àwọn àwáwí wá sí àwọn Ọlọ́run, bayyinatin, tó fojú hàn tó sì clear. Ó ní qala alladhina la yarjuna liqa'ana, ntẹ́ máa gbọ́ lẹ́nu àwọn tí wọ́n nígbàgbọ́ nínú ọjọ́ alkiyama, wọ́n nígbàgbọ́ nínú ọjọ́ ìdájọ́, wọ́n nígbàgbọ́ nínú pọ́lọ̀ ń bọ̀ wá bí àwọn léèrè. Bọ́lọ̀ ti sọ fún wa nípa alukur'ani yìí pé ó ní innahu ladhikirun lak wa liqawmik, ṣòro alukur'ani yìí òun náà ní ìwé òfin fún wa Muhammad àtàwọn ọmọlẹ́yìn rẹ̀. Fasawfa tus'alun, ó fẹ́ yáná, Ọlọ́run bá ń bẹ̀ wá béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ ti lo kur'ani, bẹ́ẹ̀ ti tẹ̀lé kur'ani. Ó wá ṣe ní láàánú pé oníjọ́ náà Ọlọ́run tó wá sọ èsì tí ó ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí tí ó tẹ̀lé kùránì, pé Ọlọ́run ní rabbi inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura, Ọlọ́run ọba o, àwọn ọmọ ẹlẹ́yìn mi wọ́n pa kùránì tì, wọ́n yàn lódì, wọ́n ló mọ́. Wọ́n wá dájọ́ oníkálukú. Eléyìí wa máa sunkún, wọ́n ṣì mí lọ́nà ni, laqad adallani ani dhikri ba'da alladhi ja'ani, lẹ́yìn tá kùránì ti dé tí mo ti ríran tí Ọlọ́run, wọ́n ṣì mí lọ́nà kúrò lórí ẹ̀ ní. Kò wá ní bá a máa ń jọ náà lọ́jọ́ àlùkìyámà gangan. Ọlọ́run má jẹ́ ká pẹ̀lú ẹni tí ó kábàámọ̀ pé a pa kùránì tì. Ọlọ́run ní nígbà tí wọ́n bá ka alukur'an tó fojú hàn kétékété, qala alladhina la yarjuna liqa'ana, àwọn tí wọ́n nírètí láti pàdé àwọ̀ Ọlọ́run, wọ́n ní ìtì bí kùránì ghayra hadha, báwa wá míì tá a lè máa kà, kùránì ghayra hadha, ìwé míì tá a máa kà tó yàtọ̀ sálù kùránì yìí. Ṣé tó bá wá ní mò ń tú ìsì ẹ̀, mi ò tú dáadáa, ìwọ náà gbìyànjú bọ́ta kó tú, tàbí tó bá dásìkò tí wọ́n máa pè pè kó wá tú. Ọlọ́ni wọ́n máa sọ pé ìtì bí kùránì ghayri hadha, ẹ mú kúgbọ́n bá wa wá kùránì míì tá a lè máa kà tó yàtọ̀ sílẹ̀ yìí. Àpẹẹrẹ irú eléyìí, tó bá tún lọ sínú suratu Al-Isra bákan náà, tó bá lọ 90 to 94, ó rí i pé wọ́n tún sọ fún ànẹ́bí ń bẹ̀ wípé ìrẹ́ ànẹ́bì, ká tó lè gbà ọ́ gbọ́, la nu'mina lak, a ní gbà ọ́ gbọ́, hatta tunazila alayna kitaban, àfi tó o bá gún sánmà lọ kó o sì múwèé kan máa bọ̀, nàkàràwòhù, kó o sọ kájọ kàrá yìí kó má jẹlé. Tọ́lọ ní kúl, sọ fún wọn pé subhana rabbi, mímọ́ Ọlọ́run ọba mi, alikuntu illa basharan rasula, kí lẹ fi mí pè? Mi ò ń ṣe nǹkan mi, ẹ̀dẹ́ èèyàn ni mi, mi ò lè ṣe ń tẹ́ ń sọ yìí. Wọ́n ní kó gun sánmà lọ, wọ́n tún lánàá òmìnà lírúkì yíkà, àti àtúní nígbàgbọ́ sí gúngun sánmà rẹ ni o, hatta tunazila alayna kitaban, àfi tó o bá lè sọ kalẹ̀ pẹ̀lú ìwé mi yàtọ̀ sí ìtànká yìí, nákìráwò káyẹ̀ṣẹ̀ wájọ kàyíhùn. Kùránì yẹn gan ni problem wọn. Alukur'ani gangan ni problem àwọn ọ̀tá Islam.
Àìmọye mùsùlùmí lénìí, àìmọye àwọn àfẹ́ẹ̀sìn lónìí tí wọ́n já sí pé ọ̀tá Islam ni wọ́n, ọ̀tá Alukurani ni wọ́n níbi ìrònú, ọ̀tá Alukurani ni wọ́n níbi gbígbọ́rọ̀, ọ̀tá Islam ni wọ́n níbi ìrònú, ọ̀tá Islam ni wọ́n níbi òye, ọ̀tá Islam ni wọ́n níbi àgbọ́yé. Látara pé wọ́n jogún bá ń tó tako Islam, wọ́n sì gbà pé a gbọ́dọ̀ wà lórí ẹ̀ taqlidiyan, dogmatically. Ọlọ́ni àwọn ènìyàn máa ní ìtì bí Kùránì, báwa wá Kùránì mi gẹ́gẹ́rẹ́ àdá, ìwé mi ta lè máa kà tó yàtọ̀ sí eléyìí, a ó badilu, tàbí kó bá wa yí eléyìí padà, sọ nǹkan mi tí ó máa yàtọ̀ sí tọlọ́hun, sọ nǹkan mi tí ó máa takò tọlọ́hun. Ọlọ́run tó fúnra rẹ̀ mẹ́sì wá kó sọ fún wọn wípé ma yakunu li, kò ṣeé ṣe fẹ́mi Adam Muhammad, ma yakunu li, kò ṣeé ṣe fún mi, ẹni ubaddilahu min tilqa'i nafsi, kẹ́lẹ̀ mọ̀ pé kìí ṣe onífẹ̀ẹ́nu, kí n wá máa yí ọ̀rọ̀ Ọlọ́run padà láti inú ara mi, látọ̀dọ̀ ara mi, kọ́lọ̀ máa sọ nǹkan mi, kémi náà máa sọ nǹkan mi. Kúl, èsì Ọlọ́run ni, jawabu minar Rahman, èsì Ọlọ́run látọ̀dọ̀ Ọlọ́run fáànàbì, sọ fún wọn pé ma yakunu li, kò ṣeé ṣe fún mi, ẹni ubaddilahu min tilqa'i nafsi, kí n wá máa yí ọ̀rọ̀ Ọlọ́run padà látọ̀dọ̀ ara mi. Ó wá ní la ilaha illallah. Ma yakunu li ani ubaddilahu min tilqa'i nafsi, kò ṣeé ṣe kí n wá máa yí ọ̀rọ̀ Ọlọ́run padà látọ̀dọ̀ ara mi. Ó ní inni akhafu, torí pé ẹ̀rù ń bà mí, inni asaytu rabbi, tí n bá yapa Ọlọ́run ọba mi, azaba yawmin adhim, ìyà ọjọ́ tó ní agbára. Law sha Allah, tó bá yẹ pọ́ Ọlọ́run ọba ò bá fẹ́ ni, ma talawtu alaykum, ní tí mò ń ka yìí mi ò ní máa kà á fún yín, wala adrakum bí, mi ò ní máa fi wọ́n mẹ̀yìn, laqad labistu fikum umra, mo ti gbé láàrin yín fáwọn àsìkò, ó ti gbé láàrin wọn fún bí 40 ọdún. Ọlọ́run ní afala ta'qilun, sọ fún wọn, ṣe ẹ gbọ́ yé ni, ṣe ẹ ronú sí ni, ẹ ṣe làákàyè pẹ̀lú ẹ ni. Wọ́n ti gba Kùránì lọ́wọ́ àwa mùsùlùmí náà, wọ́n tún wá ń ronú Kaaba débi pé ẹrú Ọlọ́run kan wọ́n ń pè ní Gibson, lára àwọn ọ̀tá Ìsìláàmù ni, ó fi odidi ọdún 8 gbáko ló fi ọdún 12 ló fi make research láti fi destroy Kaaba, láti fi sọ yí pé Kaaba tí mùsùlùmí ń kọjú sí lọ́wọ́ yìí o, fake Kaaba ni, pé ibi tó yẹ kí wọ́n máa kọjú sí Bàtàrà òní tí wọ́n ń pè ní Patra. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní proof ẹ̀, ó proof ẹ̀ pẹ̀lú àwọn ahadith. Lọ sórí YouTube lọ wò ó, a millions of people ni wọ́n ti wò ó, ni wọ́n gbà yí pé ẹ̀sìn àwọn mùsùlùmí wọ́n àmọ́ ń tán ṣe, wọ́n ń kọjú sí ibi tí kìí ṣe ibi tí wọ́n ń kọjú sí. Àdìsù ló lò ló fi sọ wípé wrong Kaaba ni mùsùlùmí ń kọjú sí. Kò lo àyà kan nínú Al-Qur'an, kò lo àyà kan nínú Qur'an, ó lo hadith, ó wá àwọn àfáà kan mára, ó sì wá àwọn ẹ̀mí náà, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní proof ẹ̀, ó lo gbogbo oríṣiríṣi ọ̀nà. Ìyẹn náà wà ń bẹ̀ o, táwọn àfáà dákẹ́ lórí ẹ̀ tí wọ́n wí nǹkan kan tó sì já sí pé irọ́ ni. Táyì mọyé èèyàn ti sọnù látàrẹ̀ lénìí. Àwa ń rí àdísù nínú Bukhari àti Muslim àtàwọn tíra míì tí wọ́n ń sọ fún wa wípé Abu Hurairah radiyallahu ta'ala anhu olóhùn gbọ́ lẹ́nu ànábì yìí pé yukharribul Ka'bata dhu suwayqatayn, ọkùnrin kan ń bọ̀ wá wó Káàbà o, ọkùnrin náà kùkùté ní kùkùté rárá, ibi irú àwọn sáìsì àǹtí Rámátà àtàlákùnrin kan tí wọ́n jọ ń ṣe fíìmù kúkúrú, irú yẹn ni ó wà wó Káàbà. Suwayqatayn, kùkùté tẹ́ pé ẹsẹ̀ méjèèjì kúkúrú báyìí ní minal Habasha, Habasha ni ó ti wá. Ẹni yẹn èèyàn dúdú ni, wọ́n ń júwe èèyàn dúdú gẹ́gẹ́ bí iṣẹ́ ìtọ́n tí ó padà wá wó Káàbà nìkangun ayé. Ó wà nù Bukhari, ó wà nù Muslim. Ẹlòmí lè máa wò pé ẹlòmí lè ní ó kàn ló wà nù Bukhari, ó ló wà nù Muslim, ntẹ́lómi wọn sọnù. Bẹ́ẹ̀ ni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìwọ lọ́ọ́ wò ó tí ò bá sí ń bẹ́ẹ̀. So kọ́lọ̀ kó ṣàánú, ó wà nù Bukhari, ó sì wà nù Sahih Muslim, ó wà ń bẹ́ẹ̀ tí ò sí àríyànjiyàn. Mi ò ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lọ ọbẹ̀ yẹn ni. Àwọn àdìsù yẹn náà tún wà lóríṣiríṣi ọ̀nà mi. Wá jẹ́ kí n sáré fún ẹ ládìsù kan tó lè fi mọ̀ pé àdìsù tá a mú wáyé ṣáà lè pé lóòótọ́.
Àbí ká pè nírọ́. Aládìsù kan náà lọ́dọ̀ àná Muhammad tí wọ́n lánàbì ló wí. Akhrajahu Ahmadu fil Musnad. Imam Ahmad ló mú àdìsù yìí wá nínú Musnad wọn. Sọ ahahu al-Albani. Al-Imam al-Albani wọ́n sọ aha àdìsù yẹn pé àdìsù yẹn ó wà perfect. Wọ́n á gbọ́ àdìsù náà. Ó ní anzartukum fitnata dajjal. Wọ́n lánàbì sọ pé mò ń kì í nílọ fitnata dajjal, nípa wàhálà àti ìdààmú tí dajjal ń bọ̀ wá dálẹ̀. Ẹ máa gbádìí sùn yìí dáadáa o, kẹ́ ẹ wo ta ọkọ yẹn. Ó ní la ya'ti arba'ata masajida. Wàhálà dajjal yìí kò ní dé mọ́ṣáláṣí mẹ́rin. Tó bá kan ogun mọ́ṣáláṣí ayé, kò ní kan mọ́ṣáláṣí mẹ́rin. Alkaaba kò ní dé Kaaba. Ṣe àwọn pé ìròyìn dajjal là ń gbọ́ tẹ́lẹ̀ pé yóò jẹ́ ọ̀tá ẹ̀sìn, ẹnìkan ni ó padà wá padà jal. La ilaha illallah. Wọ́n ní fitnata dajjal yẹn kò ní dé àwọn èèyàn, kò ní dá àwọn àyè mẹ́rin kan. La ya'ti arba'ata masajid, kò ní dé mọ́ṣáláṣí mẹ́rin. Alkaaba kò ní dé Kaaba, wa masjid ar-rasul kò ní dé mọ́ṣáláṣí ànábì ní Madina, wal masjid al-aqsa kò ní dé mọ́ṣáláṣí al-aqsa ní Kudus, wa Tur kò ní dé mọ́ṣáláṣí Tur. Akhrajahu Ahmad. Imam Ahmad gbà wá fil Musnad, sọ́hàwùlẹ̀ Albani. Àdìsù kan nìyẹn tó sọ pé wàhálà ò ní kan Kaaba. Àwọn tó wá aládìsù mí nínú Sahih Bukhari tó ń sọ wípé Kaaba o, kùkùté kan ó wo, yóò run gẹ́gẹ́gẹ́, yóò yọ ti blọ́ọ̀kù ti blọ́ọ̀kù báyìí, yóò wá lọ da blọ́ọ̀kù yẹn sínú odò. Wọ́n wá máa ka àdìsù nìkún nínú àwọn àṣíràtò sáà, nínú àwọn àpẹẹrẹ pé ayé ti fẹ́ parẹ́, ayé ti fẹ́ dópin, àlìkìyámà ti fẹ́ dé. La ilaha illallah. Mùsùlùmí gidi kan yóò sì gbé ṣẹ̀rípá àdìsí méjì wọ́n ti kọlu ra wọn ní ìsìn. Ìkan wà tí yẹn sọ yí pé Kàábà ó padà dòfo, wọn ní sin lọ́hùn mọ́. Kí ló sì fà á? Nínú tí wọ́n máa ń fi tan àwọn èèyàn náà làdísù kan. Àdísù yẹn jẹ́ kí má dísù yẹn wá. Àdísù ní bẹ nínú Sahihu Muslim. Ìyẹn ní la taqumu sa'a hatta la yuqalu fil ardi Allah Allah Allah. Wọ́n ní kó alkiyama ò ní dé o, àyàfi dìgbà tí wọ́n ní sọ dárúkọ Ọlọ́run lórílẹ̀ mọ́, kò ní sí tó ń jẹ́ Allahu mọ́, Allahu mọ́. Tí wọ́n bá ti dárúkọ Ọlọ́run mọ́, á já sí pé kò sọ Ọlọ́run mọ́. Aláàmọ́ ń tà ń sọ Ọlọ́run gẹ́dẹ̀ ń ròyìn ara ẹ̀ pé Allahu la ilaha illa huwa alhayyu alqayyum, alhayyu alqayyum. Ó ní Ọlọ́run tẹ̀ ń wí yẹn o, la ilaha illa huwa, kò sírú Ọlọ́run ọba yẹn níbi jíjọ, níbi àpèjúwe, débi pé wàá sọ pé nìkan ń bẹ tá a fi pààrọ̀ ẹ̀ tá a máa sìn. Alhayyu, torí kí ló fi yàtọ̀? Alhayyu alààyè ni, ìyẹn lẹ́ ń pè ní ayé. Tó bá ń láyé máa parẹ́, òun sọ pé Ọlọ́run máa parẹ́, torí Ọlọ́run ní alhayyu, òun lálàyé, ẹni tó láyé, òun gangan láyé yẹn fún rẹ̀. Tí ò bá sọ́lọ́run kò ní í sáyé, tí ò bá sọ́lọ́run kò ní í síṣẹ̀mí, tí ò bá sọ́lọ́run kò ní í sígi, tí ò bá sọ́lọ́run kò ní í sómi, tí ò bá sọ́lọ́run kò lè sátẹ́gùn, tí ò bá sọ́lọ́run kò lè sí mọ́lẹ̀. Bíbẹ Ọlọ́run ni wọ́n fi ń bẹ. Tó bá yẹ pé Ọlọ́run ọba ò bá sí ni wọ́n ní sí. Lójú wọn tó bá mi bá wà, wọ́n máa wà. Òkùnmọ́ ó máa wà, ìmọ́lẹ̀ ó máa wà, atẹ́gùn ó máa wà, òru ó máa wà, gbogbo nǹkan ni ó máa wà, torí pé bíbẹ Ọlọ́run làwọn náà fi ń bẹ. Ọlọ́run ní waja'alna minal ma'i kulla shay'in hayyin. Àtàrà omi làwọn Ọlọ́run ti dá gbogbo nǹkan tó ń ṣẹ̀mí. Afala yu'minun. Ṣé ẹ̀ wá ní nígbàgbọ́ sí ni? Ṣómi ó wà parẹ́ ni? Bẹ́ẹ̀ lómi ó parẹ́, àwọn omi tó ń bẹ ń sàlẹ̀ àlìjánnà ńkọ́? Ṣé wọ́n padà kó wọn síbẹ̀ ni àbí wọn àti sí ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìyẹn ń fi hàn wípé orúkọ Ọlọ́run ò ní parẹ́ nígbà táyé bá ń jẹ́ ayé. Kódà bí ò bá tún jáyé mọ́, Ọlọ́run ó mọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá ní àlìkíyámà ò ní dé àyàfi gbà tí wọ́n bá ti lè porúkọ Ọlọ́run lórílẹ̀ mọ́. Tó bá yẹ pé káwo àdìsí gan, àfi káyà jọgbà pálíkíámà yẹn ò ní dé rárá ni. Torí pé kò sígbà kan torúkọ Ọlọ́run ò ní máa ṣe, orúkọ Ọlọ́run ò ní máa bẹ́yìn ò pé ẹ rí lára gì, bẹ́yìn ò bá pè mọ́ ẹ rí lára ẹja, bẹ́yìn ò bá pè mọ́ ẹ rí lára ẹyẹ. Orí tọ́lọ́ ti ń gbà yọ ni. Ó ní sanurihim ayatina fil afaqi wa fi anfusihim. Orúkọ Ọlọ́run ó ń jáde lára igi ìbẹ́pẹ, lára igi mi, lára ẹja, lára ẹran.
Tẹ́yìn ò bá pè mọ́, yóò máa jáde lára àwọn ẹran. Bọ́lọ́wọ́n ọba mi ti ń rí nù. Tó bá wá wo àyà kan ní Al-Qur'an, ó rí pé àwa nìkan kọ́ ní ń sin lọ́hùn, gbogbo ntọ́ba mi dání ń sìn. Tó bá lọ sínú Suratul Isra, bóyá nínú àyà 44 tí n bá ní ṣe mistake, Ọlọ́run ọba mi sọ ń bẹ̀, ó ní tusabbihu lahu samawatu sab'u, ó ní ṣe rí àwọn sánmà méje tí wọ́n ń jẹ́ ìpele méje ká tó wọ sánmà gangan ni, wal ardi, àti ilẹ̀ fúnra rẹ̀, wa man fihinna, àti gbogbo ẹni tí ń bẹ́nu méjèèjì, tusabbihu lahu, ni wọ́n ń sin lọ́hùn, ni wọ́n ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́hun, ni wọ́n ń dárúkọ Ọlọ́hun. Ó ní wa in min shay'in, kò sí nǹkan náà, yálà igi ni, yálà ẹja ni, yálà òkúta ni, yálà atẹ́gùn, yálà oòrùn, yálà ẹran, yálà ntaari, yálà ntaari, yálà ìmọ́lẹ̀, yálà òkùnkùn, ìràwọ̀, òṣùpá, gbogbo wọn pátá, wa in min shay'in, kò sí nǹkan náà, illa tusabbihu bihamdi, àfi kó jásí pé àwọn náà wọ́n ń dárúkọ Ọlọ́run, wọ́n ń ṣàfọ̀mọ́ fọ́lọ́run. Ó ní walakin, àmọ́ ń tó ṣẹlẹ̀ ni pé la tafqahuna tasbihahum, ẹ gbọ́ àfọ̀mọ́ wọn yé. Bí wọ́n bá ń wí, tí wọ́n bá ń dárúkọ Ọlọ́run, tí wọ́n ń pe Ọlọ́run, nǹkan mi lẹ́yìn ó máa rò pé wọ́n ń sọ, nǹkan mi lẹ́yìn ó máa rò pé wọ́n ń wí. Ó ní nítorí pé ní innahu kana haliman, ọba tẹ́ ń sọ ni o, ọba alámọ̀mára ni, gọfúrà, ọba aláforíjì ni. Léyìí tó ń fi hàn pé orúkọ Ọlọ́run ò ní ṣe láyé, orúkọ Ọlọ́run ò ní yẹ̀ láyé, orúkọ Ọlọ́run ò sì ní ṣe nígbà táyé ìbá ń jáyé, torí pé huwal hayyu al-qayyum, ọba gbére ni, kò lásìkò kan tí ó fi dúró. Lódiwọ̀n tí ò bá lásìkò kan tí ó fi dúró, wọ́n máa dárúkọ ẹ̀, orúkọ ó máa lọ. Léyìí tó ń fi hàn pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí ò lọ ni. Náà ká wá padà síbi àdísù kùkùté tí wọ́n ní yóò ń bọ̀ wá wó Kaaba. Ká wá jọ wò ó pé ṣé kùkùté yìí lóòótọ́ yóò wá wó Kaaba? Àkọ́kọ́ ni pé àfáàwà Ibn Hajar al-Asqalani, nígbà tí wọ́n ń ṣe ṣẹ́ríwò àdísù yìí, téèyàn bá lọ ka tírà wọn nínú Fathul Bari, tó bá lọ ka volume 3 page 461, àfáà sọ ń bẹ̀ pé àdísù Suwayqatayn yìí o, qala Ibn Hajar ní ó ní qila hadha al-hadith, ó ní wọ́n ti sọ pádìísù yìí, ìyẹn fi hàn pé ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ táwọn àfáà pàápàá àwọn àfáà kan ò gba àdísù yìí gbọ́. Ẹ wá gbọ́n tó sọ, ó ní qila, ó ní wọ́n ti sọ pé hadha al-hadithu, àdísù yìí ó yukhalifu qawla Allah, ó tako ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ọba mi wo ló wá tako? Ọ̀rọ̀ Ọlọ́run ọba náà ń bẹ náà Al-Qur'an, ń padà kó tiẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ọba náà rèé o. Ó ní awalam alam yara o, ó ní ṣé àwọn èèyàn ò rí ni, anna ja'alna haraman, pé àwọn Ọlọ́run àwa la ṣe ààyè ọ̀wọ̀ nì, àwa la ṣe Kàábà yẹn ní ààyè ọ̀wọ̀, aminan, tó jẹ́ ààyè ìfọkànbalẹ̀. Tá a bá ṣe ibìkan lọ́wọ́, ẹnìkan ò láburú tó lè fi ṣe bẹ̀, tọ́lọ́run bá pè ibìkan láàyè ọ̀wọ̀, pé ẹnìkan ò láburú tí ó fi kan bẹ̀, haraman aminan, ó tún jáyé ìfọkànbalẹ̀. Ibi tọ́lọ́run ṣe láyé ọ̀wọ̀ tó ṣe láyé ìfọkànbalẹ̀, wọ́n wá ní kùkùté kan ó wà láti Áfíríkà, kùkùté dúdú, òun ni ó wàá wò. Ẹ dákun, ẹ já gbé làákàyè wá yẹ̀ wò, kọ́lọ́n kó ṣíjú àánú wa. Ó ní wal anna Allaha habasa Makka alfil, olólọ́run tó ní agbára débi pé àwọn ashabul fil yẹn wọ́n fẹ́ wá wó Kaaba, Ọlọ́run dẹ̀ ó dẹ̀ jéèlì wọn mọ́ bẹ́ẹ̀. Walam yakuna ashabuhu min takhribil Kaaba, débi pé àwọn ashabul fil bá gbára wọn ti tó, wọ́n rí Kaaba yẹn wó. Ó ní walam takun ìdìdáka kíbla, lásìkò yẹn o kò tí ì di kíbla o, tá à ń kọjú sí kírun o. Ó ní fa kayfa yusallitu alayha alhabasha, báwo lọ́lọ́run ṣe wá fẹ́ wá fún ẹnìkan lágbára láti Abáṣà yẹn, bàádà ansọ́ra ti kíbla, lẹ́yìn tíbẹ̀ yẹn ti padà wá di kíbla fún gbogbo mùsùlùmí, ló ẹnìkan ó ṣẹ̀ṣẹ̀ wá ní agbára kan láti Abáṣà tí ó ṣẹ̀ṣẹ̀ wá fi wó Kaaba yẹn, tí ó parẹ́, tí Kaaba ò ní jẹ́ Kaaba mọ́. Àmọ́ ńgbà tó di lọ́sàn-án gan làwọn àfáà kéékèèké kan dé, làwọn bá ní rárá, ọ̀rọ̀ táfà sọ yẹn àwọn ò gbà wọlé, pé dín ni pé nínú àwọn àṣírátò sáà náà ni nǹkan yẹn ni ó jẹ. Ẹ̀hẹ́n, alhamdulillah. Jáwájọ máa wò ó, àdísù kùkùté tí wọ́n ń sọ yìí, já àtúnjọ lọ sínú Al-Qur'an pé ṣáàdìsì tá a lè gbà wọlé ni, ṣáàdìsù eléyìí gan ṣó lọ.
Ọlọ́run sọ fún wa náà Al-Qur'an, la ilaha illallah, wọ́n ti gba Qur'an lọ́wọ́ àwa mùsùlùmí tán yányán. Tó bá lọ sínú Suratul Hajj aya 25, Ọlọ́ni innal ladhina kafaru, ṣòro àwọn tí wọ́n kọ̀tọ̀ lọ́hùn, wa yasudduna an sabilillah, ni wọ́n máa kọ̀dí àwọn èèyàn níbi kan má lè ráàyè sí tọ́lọ́hùn, wọ́n máa kọ̀dí wọn kó wal masjidil haram, wọ́n sì máa kọ̀dí wọn níbi mọ́ṣáláṣí ilé Ọlọ́run tí ń jẹ́ ilé ọ̀wọ̀ tí ń jẹ́ Kaaba, alladhi ja'alnahu linnas, ilé tó já sí pé àwa la ṣe ilé yẹn fáwọn èèyàn, sawa al-akifu fihi wal-badi, kó jẹ́ ibùgbé sawa'an, yálà ẹni tí ó máa dúró bẹ́ẹ̀ ni o, wal-badi, tàbí ẹni tí ó máa lọ tí ó máa bọ̀, àyè kan ní tẹ́jẹ́ pé àyè tá à ń rọ kiri kẹ́ tá ń tàwáf wá gbọ́n tọ́lọ̀ wá fi parí ọ̀rọ̀ yẹn. Ó ní wa man yurid fihi bi ilhadin, gbogbo ẹni tó bá wà ní láníyàn òun fẹ́ wọlé yẹn, gbogbo ẹni tó bá wà ní láníyàn òun fẹ́ dájú àbòsí bi dhulmin, bi ilhadin bi dhulmin, òun fẹ́ ṣàbòsí ilé yẹn, Ọlọ́run nínú dhikú min adhabin alim, àjẹnìyẹn níyà nínú àwọn ẹ̀yà ẹlẹ́ta ìró ẹgbáyà Qur'an. So ẹnìkan ó kàn wá wó Káàbà, yóò kàn lọ free, nǹkan kan yóò lọ bẹ́ẹ̀ kùkùté. Gbọ́ àyà tálùkùrá ọlọ́ọ̀rọ̀ tọ́lọ́run sọ, ó láyè yẹn àwa Ọlọ́run la ṣe láàyè àṣẹ, àyè àmì, àyè ìfọkànbalẹ̀ fún àwọn èèyàn. Wọ́n máa rọ kiri ká ń bẹ̀, wọ́n máa tàwáàfù ẹ̀, wọ́n máa ṣe nǹkan oríṣiríṣi ń bẹ̀. Ó ní wa man yurid fihi bi ilhadin bi dhulmi, gbogbo ẹni tó bá wá gbà á lérò bi ilhadin bi dhulmi, òun fẹ́ kọjá àlà pẹ̀lú àbòsí níbẹ̀ yẹn, yálà sílé yẹn, yálà sáwọn tó wà ńbẹ̀, anudhiku min adhabin alim, á jẹ nìyẹn níyà ní ẹlẹ́ta ẹ̀rọ, gẹ́gẹ́ bọ́lọ̀ ti jẹ àwọn àṣàhábù alfil, bó ti jẹ wọ́n níyà. So Abraha bóyá jẹ wọ́n níyà níjọ́ náà lọ́hùn, tó yẹ pé àwọn fẹ́ gbèrò, Ọlọ́run ò tí ì sọ àyà yìí kalẹ̀ ńgbà náà o, àwọn gbèrò láti wá wó Káàbà ní ilé tó tóbi nílùú Mẹ́kà, tọ́lọ́run wá ní alam tara kayfa fa'ala rabbuka bí ashabil fil alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Ọlọ́run pa wọ́n rẹ́, kò tí ì sọ Káàbà di ilé ọ̀wọ̀, kò tí ì sọ di ibi tí wọ́n ń kọjú sí ńgbà náà, kò sì tí ì sọ àyà yìí kalẹ̀ ńgbà náà pé béèyàn bá gbà lérò bí ilhadin bí dulmi, pé òun fẹ́ dojú àbòsí kọlé yẹn, yálà olówó fẹ́ wo ni àbò fẹ́ kọlu ẹnìkan bẹ̀, nudhiku min adhabin alim, á fi ìyà ẹlẹ́ta ẹ̀rọ á fi jẹ̀rú ẹni bẹ́ẹ̀. Tó bá tún lọ sínú Suratul Ankabut lọ́wọ́ àyà 67, ó ní àwọ̀ Ọlọ́run tí wọ́n á gbọ́, Ọlọ́run sọ pé alam tara, ó ní alam yara o, ṣáwọn èèyàn ò rí ni pé anna ja'alnahu haraman Amina, pé àwọn Ọlọ́run la ṣe ilé nì, la ṣe àyè yẹn láyé ọ̀wọ̀ àtàyè ìfọkànbalẹ̀, wa yatakhatafu an-nasu min hawlihim. So ńgbà Ọlọ́run wá fẹ́ parí ọ̀rọ̀ yẹn, ó ní afabil batili yu'minun wa bi ni'matillahi yakfurun. Ààyè ọ̀wọ̀ ní Kaaba náà. Ibi táwọn èèyàn wá fẹ́ gbé ọ̀rọ̀ yìí sí ni pé ọ̀rọ̀ yìí jẹ́ nínú àwọn àmì òpin ayé, lára àwọn omi àmì tá a fi mọ̀ yìí pé ayé fẹ́ dópin. Ṣáyé ìdópin ayé lọ́dọ̀ Ọlọ́run ṣó lámìṣà? Àkọ́kọ́ ni pé mo ti tírìtì ẹ̀ rí pé gbogbo àwọn àmì tí wọ́n ń gbé kalẹ̀ fún wa yẹn, ìwọ fúnra rẹ̀ ó kọ́kọ́ mọ̀ ní ìsìn pé akadibun, irọ́ ló pọ̀ jù ń bẹ̀, torí pọ́pọ̀ àwọn ọ̀rọ̀ ni wọ́n lọ́ọ́ mú wá láti inú Báíbù ni. Gbogbo kìíní kan, kìíní kan, iná kan máa yọ níbì kan, kìíní kan máa ṣẹlẹ̀ níbì kan, gbogbo ọ̀pọ̀lọpọ̀ irọ́ ni. Wá jẹ́ kí n sáré ka ọ̀rọ̀ yìí fún ẹ. Ibn al-Jawzi nínú àwọn àfa sunna ni, rahimahullahu ta'ala, nínú tírà kan tí wọ́n pè ní Tadribu Rawi lis-Sayuti, Tadribu Rawi lis-Sayuti, nínú tírà yẹn wá gbọ́ tí wọ́n sọ ń bẹ̀. Wọ́n ní idha ra'ayta al-haditha, idha ra'ayta al-haditha yubayinu al-ma'qul aw yukhalifu al-manqul aw yunaqidu al-usul fa'lam annahu mawdu' fa'lam annahu mawdu'. Àfa jẹ́ kó yé wa ń bẹ̀ Idha ra'aytal hadith, tó bá rí ọ̀rọ̀ èyíkéyìí ọ̀rọ̀ tí ì bá jẹ́, yubayinul ma'qul, tó yẹ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, téèyàn bá wò ó nù làákàyè, èyí ó máa yí ọ̀rọ̀ yẹn lọ bàyánú, yóò máa tí ó máa ṣàfihàn nínú ọpọlọ pé tó máa wò gbà sọ̀rọ̀ eléyìí ṣó lọ báyìí àbí ò lọ. Aw yukhaliful manqul, tàbó tiẹ̀ tako in tó wá látọ̀dọ̀ Ọlọ́run, ó ń tako alukur'an. Aw àbọ̀rọ̀ yẹn yunakilul usul, tàbó tiẹ̀ ń tako ìpìlẹ̀. Sọ pé alukur'an ìpìlẹ̀ ni, mankulu náà in tó wá ìpìlẹ̀ náà ni, Quran náà wá mankul látọ̀dọ̀ Ọlọ́run sọ́dọ̀ ànábì ni. Àbó tiẹ̀ tako usul, ó tako ìpìlẹ̀. Ó ní fún i'lamu annahu mawdu, lọ́ọ́mọ̀ pọ̀rọ̀ yẹn àgbélẹ̀rọ ni wọ́n rọ ni, kò í ṣọ̀rọ̀ Ọlọ́run, kò í ṣọ̀rọ̀ ànábì. Ó wà bẹ́ẹ̀ nínú Tadrib Rawi ti àfáwà As-Sayuti, Ibn al-Jawzi ló sọ bẹ́ẹ̀ fún wa. Ìyẹn ló wàá fi mọ̀ yìí pé tá a bá wá ń sọ ọ̀rọ̀ àṣírátù sáà táwọn èèyàn máa parọ́ mọ́, ní tó kọ́kọ́ fi mọ̀ pé irọ́ ni, kò kọ́kọ́ sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí rèé tó wàá fi mọ̀, àwàjọ lọ sínú Al-Qur'an. Ó rí pé tá a bá lọ sínú Suratul A'raf aya 187, wàá gbọ́ ntọ́lọ́wọ́n bá mi sọ mbẹ́. Ọlọ́wọ́n bá ń sọ mbẹ́ pé yas'alunaka ani sa'a, wọ́n ń bọ̀ wá bí wọ ànábì léèrè, wọ́n ń bọ̀ wá bí ọ léèrè ani sa'a, nípa àsìkò. Ó ní ayyana mursaha, pé àsìkò wo ni ó jẹ́? Sọ pé bí wọ́n bá ń béèrè pé ìgbà wo ló fẹ́ jẹ́, wọ́n fẹ́ mọ àsìkò. Kúl, Ọlọ́run ní dá wọn lóhùn pé innama ilmuha inda rabbi, ìmọ̀ rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba mi o. La yujalliha liwaqtiha illa huwa, ẹnìkan ò lè mọ àsìkò yẹn, Ọlọ́run ò fi àsìkò yẹn mọ ẹnìkan àyàfò òun fúnra rẹ̀. Ó wá ní thakulati fi samawati wal ardi, sórí àsìkò yìí ìmọ̀ rẹ̀ ó tóbi ju sánmà àtilẹ̀ lọ. Ìyẹn ni pé ó tóbi ju làákàyè ẹnìkan nínú sánmà tàbí inú lẹ́lẹ̀, torí pé kí ni wàá gbọ́n tọ́lọ̀ ń sọ. Ó ní la ta'tikum illa baghtatan, torí pé àsìkò yẹn ò ní í dé àfi kó dé lójijì. Ní tí ó bá dé lójijì kì í lámì. Ọlọ́run fúnra ẹ̀ pé la ta'tikum, ẹnu ànábì ló ń gbà á sọ̀rọ̀ yìí pé la ta'tikum illa baghtatan, àsìkò yẹn ò lè wáyé àyàfi kó dé lójijì, ẹnìkan kan ò ní mọ̀, yóò kàn dé lójijì náà ni. Na ìyẹn nìyẹn. Tó bá tún wá kúrò mẹ́, bá mi lọ sínú Suratu Yusuf aya 107. Ọlọ́ni afa aminu an ta'tiyahum ghashiyatan min adhabillah aw ta'tiyahum as-sa'a baghtatan wa hum la yash'urun. Ọlọ́ni ìjọ ọkàn wọn sì balẹ̀, an ta'tiyahum ghashiyatan min adhabillah, pé kí ìyà Ọlọ́run kó kàn dé kó bò wọ́n dàrú, aw ta'tiyahum as-sa'a, tàbí kásìkò kàn dé baghtatan kó dé bá wọn lójijì, wa hum la yash'urun, wọn sì ní màgbà tí ó dé o. Ntí èèyàn bá lámì fún yóò ti mọ̀ pé ń bọ̀, yóò ti palẹ̀ mọ́ o. Alkiyama ò lámì, àsáà ò ní àpẹẹrẹ, yóò kàn dé náà ni. Tó bá tún kúrò mbẹ̀, bá mi lọ́ọ́ ka Suratu Zukhruf, tọ́lọ ní aliyanzuruna illa sa'ata an ta'tiyahum baghta wa hum la yash'urun. Ọlọ́ni ìjẹ́ nǹkan kan wà tí wọ́n ń retí kọjá àsìkò tí ẹ pé ńgbà tí ó bá dé yóò kàn dé lójijì ni, wọ́n ní mọ̀, yóò dé lójijì, wọ́n ní mọ̀. Tó bá kú mẹ́, wo Suratu Muhammad aya 8, ó ní fa hal yanzuruna illa sa'a an ta'tiyahum baghta faqad jaa ashratuha. Ọlọ́wọ́n bá ń sọ fún wọn wípé ǹjẹ́ tí wọ́n ń retí náà ni àsá an ta'tiyahum, kó dé bá wọn lójijì náà ni ó dé, torí pé kí ni qad jaa ashratuha, àpẹẹrẹ tí wọ́n fi mọ̀ pé ó tiẹ̀ ti dé òun náà ni pé bọ́lọ́hun ṣe ṣe tánẹ́bí mi ò ní wá mọ́ lẹ́yìn àná Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́hun sọ Kùránì kalẹ̀ tí ò sí wé mi mọ́, lànàbí fi sọ pé ana wà sáà ka àtẹ́yìnì, tó fi mú ọmọ ká méjì tó fi pápọ̀ báyìí, ó ní ana wà sáà ka àtẹ́yìnì.
Ó dẹ̀ mú àmọ́ ká ó pa pọ̀ bá ana wà sáà ká àtẹ̀yìn èmi àtàlìkíámà bá a ti rí ni bá a méjì rè yẹn pé kò sí nǹkan kan tó là wá mọ́. Tó bá wá ń wá àmì kan kiri, ó kàn dára ẹ̀ láàmú ni. Naam, wọ́n á jájọ wà wọn, ó rí i pé àlìkíámà ò ní dé àyàfi kó dé lójijì. Ẹlẹ́ẹ̀kejì ni pé Ànábì Muhammad sallam fúnra rẹ̀ kò nímọ̀ nípa àlìkíámà rárá, kò nímọ̀ nípa àlìkíámà. Tó bá lọ wo Súrátù Namli aya 65, Ọlọ́run ní kúl, sọ fún wọn pé la ya'lamu man fi samawati wal ardil ghaiba illa Allah. Sórí gbogbo ẹni tí ń bẹ lábẹ́ sánmà yìí àtẹni tí ń bẹ lórí ilẹ̀ ẹlẹ́ àti lábẹ́ sánmà yìí o, la ya'lamul ghaiba, wọ́n mọ̀ ọjọ́, wọ́n mọ̀ ìgbà, illa Allah, àfọlọ́hun. Al-ghaibu tí ń sọ bẹ́ẹ̀, wọ́n mọ̀ alkiyama, wọ́n mọ̀ àsìkò. Ó ní wa ma yash'urun ayyana yub'athun, kódà wọ́n mọ̀ ìgbà tọ́lọ́run ó gbé àwọn èèyàn dìde. Ànábì náà sì pẹ̀lú àwọn tọ́lọ́run ọba mi ń wí. Tó bá tún lọ sínú Suratul An'am nínú àyà 50, Ọlọ́run tó ní kúl, sọ fún wọn pé la aqulu lakum indi khaza'inullah, èmi ò sọ fún yín pé pẹpẹ ọrọ̀ bí yóò ti lówó bí ó ti lọ́lá ń bẹ lọ́dọ̀ èmi ànábì o. Wala a'lamul ghaiba, mi ò sì nímọ̀ nípa ọjọ́ tọ́lọ́run ọba mi fi pamọ́ o. Gẹ́ìbù tí ń sọ ń bì ọjọ́ tó fi pamọ́ yẹn. Wala aqulu lakum inni malakun, mi ò dẹ̀ sọ fún yín pé màláìkà ni mi o. Inni attaba'u, mi ò sì pera mi lọ́lọ́run o. Inni attabi'u illa ma yuha ilayya, èmi èé sì bá yàn tẹ̀lé kíní kan, mi ò sì ní tẹ̀lé nǹkan mi yàtọ̀ sálù Kùránì tí wọ́n fi ránṣẹ́ sí mi. Ó ṣe wá tún tẹ̀lé àdìsù. Ó ní kúl, sọ fún wọn pé la amliku li nafsi, ó ní hal yastawi al-a'ma wal-basir afala tatafakkarun. Ìyẹn ti lọ bẹ́ An'am ní àyà 50. Tó lọ sínú Suratul Araf àyà 188, ó ní law kuntu a'lamul ghaiba, tó bá já sí pé mi náà bá máa ń tó pamọ́ ni, bẹ́ẹ̀ ṣe ń fojú ògbé wọn máa ń tó pamọ́ ni, ó ní la astakthartu minal khair, èmi ní ń bá pọ̀ jù níbi nǹkan dáadáa, ń bá wá nǹkan tó pọ̀, torí pé mi ò mọ̀, tó yẹ kí mo gbà tí màá kú, mo mọ̀ pé ọmọ mi kan ó kú, mo mọ̀ pé ẹnìkan ó kú, mo mọ̀ pé mi ò ní lọ́mọ láyé ni, la astakthartu minal khair. Ó ní wa ma massaniya su, aburú ìbá má kàn mí, tí n bá mọ̀ pé bí n bá lọ ogun, ogun yẹn ò ní pè mí, n bá ti má lọ, tí n bá mọ̀ pé tá a bá gba bí nǹkan kan lè ṣẹlẹ̀, n bá má gbà bẹ́ẹ̀, aburú ìbá má ti ṣe mí. Ó ní àná ẹgbọ́ o, èmi ànábì mi yéé ṣe nǹkan kan illa nadhiru, kọjá olùkìlọ̀, kọjá kí n kìlọ̀, wà bashir, àti kí n fún yàn ní ìrọ̀lẹ́ kan omi yóò mi nu fáwọn tí wọ́n bá gbà mí gbọ́. Mi ò sí fún ká máa sọ ní tí ó ṣẹlẹ̀ lọ́la, mi ò sí fún yẹn ni. Ló fi já sí pé wá wà ànábì sàlám, Ọlọ́run sọ́nù Suratu Ghafir aya 78, ó ní laqad arsalna rusula min qablik, àti rán àwọn òjíṣẹ́ ṣáájú tiẹ̀, minhum, ó ń bẹ́nu wọn o, man qasasna alayka, tá a pa ìtàn wọn fún ọ, wa minhum man lam naqsus alayka, ó sì wà nù wọn tá a pàtàn wọn. Kó wá máa sọ fún mi pé àwọn tọ́lọ́hun ò pàtàn wọn fún ànábì yẹn, ànábì mọ̀ tán wọn, ànábì ò mọ̀, torí pé Ọlọ́run ò fi mọ̀, ìntọ́lọ́hun ò bá fi mọ̀, Ọlọ́run ò fẹ́ kó mọ̀ nù ni. Ọlọ́run kó ṣàánú fún wa. So ìyẹn nínú tó ti fi mọ̀ pé ànábì ò mọ̀ tó pamọ́. Tó bá wo Suratu Tawba aya 101, Ọlọ́ni wa mimman hawlakum minal a'rabi, ó wà nínú àwọn tí wọ́n yí yín ká nínú àwọn Lárúbáwá, munafikun, àwọn tí wọ́n jẹ́ pé olójú méjì ni wọ́n, bí wọ́n ti ń sin lọ́run lójú ayé ni wọ́n ń ṣe nǹkan míì tó takòtò Ọlọ́run nínú ọkàn wọn. Wa min alil Madina, àti inú àwọn aráàlú gangan, maradu ala nifaki, láwọn tí wọ́n já sí pé àwọn gan èrò wọn gangan nífàkù ni, àwọn gan ti ṣe tán, wọn ní nǹkan mi. Ọlọ́ni la ta'lamu, ìwà ànábì ó mọ̀ wọ́n, nahnu na'lamuhum, àwa la mọ̀ wọ́n o, àmọ́ sanu adibuhum marratayn, àmọ́ ẹ̀ méjì, ìyà méjì la fi jẹ wọ́n. So ìyẹn ń lọ bẹ́ẹ̀. Wá jẹ́ kí n tún wá mú, jẹ́ kí n dúró lórí yìí, wá jẹ́ kí n wá fún ẹ lélẹ̀. Ànábì ò mọ̀ tó pamọ́, kò mọ̀ nípa ọjọ́ àlìkìyámọ̀ dé pé yóò wá máa sọ àpẹẹrẹ, yóò wá máa sọ sáà rẹ̀. Wá jẹ́ kí n sọ fún ẹ nínú Al-Qur'an, nínú súra àyà Al-An'am tí mo wá nu súra An'am yẹn pé la aqulu lakum indi khaza'inullah wa la a'lamul ghaiba, mi ò mọ̀ tó pamọ́. Ọlọ́run ní ká ànábì sọ bẹ́ẹ̀. Imam Muslim wá mú àdífù kan wá látẹnu ìyá wa Aisha níbi pé law kuntu a'lamul ghaiba, Tó bá já sí pé èmi ànábì bá mọ tó pamọ́ ni, Ọlọ́run ní kó sọ bẹ́ẹ̀, la astakthartu minal khayr, èmi ní n bá wá oore tó pọ̀ jù nípa kákó nǹkan jọ, ẹnìkan ò ní tó mi. Wa ma massani yasu, aburú ìbá sì má kàn mí. Al-A'raf ní 188. Wá gbọ́ àdìsù yìí nínú Sahih Muslim látẹnu ìyá wa Aisha, tí ó wá ṣe déédéé àwọn àyà Qur'an nígbà tá ara àwọn àdìsí ti bẹ̀yẹn tó yapa Qur'an. Ó ní qalati, ó láìṣà sọ fún wa pé wa man za'ama annahu sallallahu alayhi wa sallam, gbogbo ẹnikẹ́ni ẹni yòówù tó bá rò ó tàbó tiẹ̀ gbà á tàbó tiẹ̀ ń sọ pé yukhbiru bima yakunu fi gadin, bá nàbí sallallahu alayhi wa sallam yóò máa sọ tí ó ṣẹlẹ̀ lọ́la fún wa. Béèyàn bá rò ó tàbó nígbàgbọ́ sí pé ànábì sàlámà yukhbiru bima yakunu fi gadin, yóò fún wa nírò àwọn tí ó ṣẹlẹ̀ lọ́la, ó ní faqad a'zama ala Allahi al-firya aw al-faryata, ó lẹ́ni yẹn ti dáadáa pààrọ̀ tó tóbi jù, ó ti dá pamọ́ lọ́hùn. Ó ní wallahu yaqul, torí pé Ọlọ́run gan ló sọ náà Al-Qur'ani pé kúl, sọ fáwọn èèyàn pé la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah. Tẹ́ bá dẹ̀ rántí, ó ní ẹnìkan ò lè mọ̀ kí n tó pamọ́ nínú sánmà àti ilẹ̀ yìí yàtọ̀ sọ́lọ́run. Tẹ́ bá rántí ńgbà tí mo sọ̀rọ̀ nípa géèbù, mo sọ àwọn géèbù kan tó yẹ pé àwọn èèyàn lè mọ̀, àwọn géèbù kan táwọn èèyàn ò lè mọ̀. Nínú ẹ̀ náà ni àṣírátù sáà àti sáà fún rẹ̀. Tó bá lọ ka Qur'an, ó rí wípé Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ pé mo fẹ́ rántí àyà kan, ó ní níbi tó ti ń sọ, mo fẹ́ sáré rántí àyà yẹn o, yàm mo ti rántí. Kúl, sọ fáwọn èèyàn pé indahu ilmul ghaibi. Jẹ́ sáré mú àyà yẹn wá. Wa yunazzilul ghaitha wa ya'lamu ma fil arham. Naam. So Ọlọ́run ń sọ fún ànábì gbogbo nǹkan ló fi ń jẹ́ kánábì mọ̀ yìí pé ó ń tí ẹnu wọn bá ń tá a fi rán wa ànábì, òun náà ni pé kò jíṣẹ́ fáwọn èèyàn. Ààrá ànábì kó lọ. Àyà tí mò ń sọ yìí nínú Suratul Luqman ló wà, àyà 34. Ó ní inna Allaha indahu ilmul ghaib, Ọlọ́run ọba mi ọ̀dọ̀ rẹ̀ ní ìmọ̀ tó pamọ́ wà. Wa yunazzilul ghaith, ọ̀dọ̀ rẹ̀ ní ìmọ̀ òjò wà. Wa ya'lamu ma fil arham, ọba mi ó mọ tí ń bẹ nínú okùn aláboyún, ó mèyí tí ó doyún, ó mèyí tí ó dọmọ, ó mèyí tí ò ní dọmọ, ó mèyí tí ó di nǹkan mi, ó mèyí tí ó di fibroid. Ó ní wa ma tadri nafsun madha taksibu gada, ẹ̀mí kan ò mọ tí ó ṣe lọ́la. Ànábì náà pẹ̀lú, ẹ̀mí kan ò mọ tí ó ṣe lọ́la. Wa ma tadri nafsun bi ayyi ardin tamut, ẹ̀mí kan ò mọ ibi tó ń kú sí. Inna Allaha alimun khabirun, torí pé Ọlọ́run ọba náà ló ní mímọ̀ tí ó fún yẹn nírò yẹn pé mafatiu lè ghaibi lélẹ́yìí tọ́lọ́run ò fi hàn ẹnikẹ́ni. Ìgbìyànjú lè máa wá, àwọn kọ̀ọ̀rọ̀ kan wà téèyàn lè mọ̀, àwọn kan ń bẹ Ọlọ́run nìkan ló lè mọ̀, ànábì gan ò lè mọ̀. Ibi tá a fẹ́ dúró sí ni pé kẹ́nìkan wá máa sọ fún wa pé kùkùté kan ń bọ̀ wá wó Kaaba, ànábì ò ní mọ̀ géèbù débẹ̀. Kùránì fúnra rẹ̀ sọ bẹ́ẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀ sínú Alukur'an, ó sì ní ká ànábì sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn. Kí wá ló dé tá ànábì ń sọ nǹkan míì, tọ́lọ́run ọba mi ń sọ nǹkan míì? Nígbà tọ́lọ́run dẹ̀ ti lérí ìyà fún ànábì pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, tọ́lọ́ kí iná pé idha tutla alayhim ayatuna bayyinat, táwọn bá ka àwọn àmì àwọ Ọlọ́run àtọ̀rọ̀ wa, qala alladhina la yarjuna liqa'ana, àwọn tí wọ́n ronú pé àwọn ò bá àwọ Ọlọ́run pàdé, wọ́n máa ní iti bí qur'anin ghayra hadha, báwa wáwé mi ta lè máa kà yàtọ̀ sí eléyìí, aw badiliu, tàbí kó yí eléyìí padà, àfẹ́ gbọ́. Kúlù, sọ fún wọn pé ma yakunu li ani ubadilahu min tilqa'i nafsi, kò ṣeé ṣe kí n yí padà fúnra mi látọ̀dọ̀ ara mi. Inni akhafu, torí kíni? Torí pé ẹ̀rù ń bà mí, adhaba yawmin adhim, ọjọ́ ìyà tó ní agbára tí ń bá yapa ẹ̀ lẹ́ni. Òun làwa ń yapa Ọlọ́run ọba náà yìí o, táwa rọ oríṣiríṣi ọ̀rọ̀ kalẹ̀ tó ń yapa Ọlọ́run, tí ó já sí pé ọ̀rọ̀ yìí ànábì ò lè sọ. Kùkùté ń bọ̀ wá wó Káàbà, kùkùté bò Ṣáà tiẹ̀ wá bọ́ bá tiẹ̀ sọ fún wa, kò yẹ ká gbé eléyìí ọ̀rọ̀ tó yẹ ká sọ nílé pé eléyìí sọ̀rọ̀ èyí tèmi náà wí. Ọlọ́run dákun, tí wọ́n bá já sí pé ní tó gbàgbọ́ ni pé kùkùté ń bọ̀ wá wó Kaaba, èmi àwa ò ní gbàgbọ́ sí, torí pé Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé alam yàrá ó, ṣé wọ́n rí, ṣé wọ́n gbọ́, ṣé wọ́n mọ̀ ní anna ja'alna, pé àwọn Ọlọ́run gangan ja'alna haraman Amina, àwa gangan la ṣe àyẹn láyé ọ̀wọ̀, báburú bá kan ọgbà ayé kò ní kan bẹ̀, Amina àtúnṣe láyé fọkànbalẹ̀. Sókẹ́ni bọ́lọ̀ ń bá wa sọ yẹn sínú kọ́ kẹ́ni ní kíní kan àṣírátù sáà, àṣírátù sáà àti bó kò sí ti ń jẹ́ àṣírátù sáà. Àsáàtú ta'tikum la ta'tikum illa bagta, kò ní dé àfi kó dé lójijì. Ẹnìkan ò mọ àmì kankan tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Gbogbo lọ́wọ́ àwọn àmì yẹn wọ́n kúnnú báíbù, ibẹ̀ ni wọ́n ti mú ló ti ń dàdís. Gbogbo kinní kan dàjáàlì, kinní kan kankan, gbogbo ẹ̀ ibẹ̀ ló ti rí. Ọlọ́run dákun, mọ́ ṣe lè láwìí mọ́, mọ́ sì ṣe lágbọ́mọ fún wa, ṣíjú àánú wa, kò gbọ́rọ̀ wa sẹ́sọ̀. Ọlọ́run dákun, mọ́ dá wa láàmú, mọ́ gba Ìsìláàmù kó lọ́wọ́ wa. La ilaha illallah. Ẹni tí ń wí àtàwọn tá ń gbọ́, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá, á níbi tá a kù sí, ẹ̀dá kan wà tí ò kú síbì kan àfọlọ́wọn bá nìkan. Ọlọ́run kó yááfi wa, kó mójú kó nú àṣìṣe wa, kó wá ṣàánú wa, kó ṣe dáadáa fún wa. Bí akílá ilaha illallah. Àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ túbọ̀ yé wa dáadáa. Àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ túbọ̀ yé wa dáadáa. Àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ túbọ̀ yé wa dáadáa. Ọlọ́run fún rẹ̀ ní máa fi nǹkan hàn ànẹ́bì, nìyẹn ló fi máa ń sọ wá àyíkalẹ̀ fún, ó ń fi nǹkan mọ́ nìyẹn. Àmọ́ tí wọ́n bá fi mọ́ yẹn, ànẹ́bì ò lè mọ̀, torí pé Ọlọ́run rí pé kò ní wúlò kan tí nǹkan yẹn fẹ́ ṣe. Sòkòlò kò ṣe ju kó bá wa kí ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó sì bá wa kí àwọn sahaba, kó bá wa kí àwọn tábàáìn, kó bá wa kí àwọn àfa wa, kó sì bá wa kí àwọn òbí wa tí wọ́n ti lọ, àwọn tó wá ṣẹ́kù ń bẹ̀, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwa náà ṣe dáadáa fún wa. Bàbá Mudir Markaz, laqad ja'akum li ilafi, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ìdẹ̀ra, ẹ̀mí gígùn, Ọlọ́run bá wa ṣe fún wọn. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa hu alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. إن شاء الله mo lọ gbé kinní fóònù wa yìí ni pé ká lè gba ìpè, bóyá wa tá a bá fẹ́ dá sí ètò náà, àbí àwa náà tiẹ̀ ní correction kan lórí n tá à ń sọ, tàbá wa náà tiẹ̀ lérò pé n tá à ń wí yìí a kò lè lọ bẹ́ẹ̀ nítorí ìdí báyìí, kọ́lọ́n kó ṣàánú fún wa. Nọ́mbà tá a pè sí òun náà ní 08130509834, 08130509834 or 09151953212, 09151953212. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá wa nínú Islam, Ọlọ́run bá wa ṣíjú àánú rẹ̀ wọ́n, kó bá wa ṣe dáadáa fún wa. Àpárá sí bá àpárá sí ìgbà, ọlọ́mọdé wọlé tọ̀ wọ́n. Látòrí bàbá wa Adégbìtẹ́, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Bàbá wa Almaruf Gbọ́lágadé, bàbá náà ẹ̀ ní mọ̀ṣì láéláé, òṣì òṣì ní kọlù yín, kò ní kọlù àwọn àrọ́mọdọ́mọ yín. Bá a ti wí fún yín, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fáwa náà lọ́lá dáadáa tọ́lọ́run bá ní kádàrá kẹ́ ẹ máa ṣe sínú ayé wa, níbi ìfẹ́, níbi pípè, níbi ìtọ́jú. Ọlọ́run ò ní dá yín dára yín, kò sì ní dá àwọn ọmọ yín náà dára wọn, yóò bá wa ṣe wọ́n lólóríire lọ́lá la ilaha illallah. Bákan náà, àfáwà làbáyíká Adégúnwà Àlàbá, Ọlọ́run bá wa ṣíjú àánú wo, kó bá wa gbọ́ rẹ̀ sẹ́sọ̀, àpàdà sí ibú, àpàdà sí ìgbà, ọlọ́mọdé ó tọ̀ sí báwọn kọ́ta ti sáré tó. Olúwa Ọlọ́run dákun, ipa wọn ọlọ́mọdé ó ká, wọ́n sì jẹ́ ó ká wa náà lọ́lá la ilaha illallah. Bákan náà, gbogbo àwọn àfáwà Sa'idu kẹ́kẹ́ wa, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Àfáwà Kọ́lápọ̀ Taofik, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín, yóò bá mi ṣíjú àánú wò yín, yóò bá mi ṣe dáadáa fún yín lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣo Ọlọ́run bí akílá ilaha illallah. Bákan náà, àfáwà Abdulhakeem Moradeyo, Olúwa Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wà fún àná, wọlá dáadáa tó ṣe sínú Ìsìláàmù yìí, Olúwa Ọlọ́run dákun má jẹ́ káfá náà ó parẹ́. Ọlọ́run bá wa gbé dìde nígbé dìde tí ó bù háyà, bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá wa ṣe fún gbogbo ohun tó wá ní láníyàn láti ṣe sínú Islam, tó fẹ́ ṣe fún umma yìí generally.
Ọlọ́run dákun bá wa gbà fún kó sì rí nǹkan náà ṣe nírọ̀rùn. Bákan náà àfa wa Ibrahim Bádéjọ, bá wa ṣe dáadáa fáwọn náà, kó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwọn bàbá wa, àwọn bọ́dà wa, ọmọ ìyá wa in diaspora táwọn náà ń dúró lórí pé Islam ò gbọdọ̀ bàjẹ́ nílẹ̀ Yorùbá, kò gbọdọ̀ di rúdurùdu, Ọlọ́run bá wa dúró tì wọ́n látòrí oníkálukú wọn. Dr. Nasir Ajé Àwésù, gbogbo wọn wà ń bẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run bá wa ṣe dáadáa fún oníkálukú wọn. Ajé Àbọ̀lọ́rẹ́, Ọlọ́run ò ní fún oníkálukú wọn lẹ̀. Ọlọ́run ó mọ̀ wọ́n, ó mọ̀ ń tán fẹ́, ó sì mọ̀ ń tán béèrè. Àwọn ọmọ, àwọn àǹtí wa náà, àwọn àbúrò wa, àwọn ọmọ ìyá wa káàkiri bẹ́ẹ̀ nú ayé, Ọlọ́run dákun bá wa ṣàánú wọn. Gbogbo àwọn tó ti gbàwé ìgbélú, Ọlọ́run dákun jẹ́ wọ́n fi rí nǹkan kó jọ, jẹ́ wọ́n sì rí nǹkan fi nínú ayé wọn, má jẹ́ wọ́n pàdánù, má jẹ́ wọ́n pòfo, má sì jẹ́ wọ́n ròfo. Ọlọ́run má jẹ́ wọ́n gúnlẹ̀ sébùté òfo. Gbogbo àwọn tọ́lọ́run ti dá lọ́jà ń bí tó tún dá lọ́hùn, Ọlọ́run má pa méjèèjì rẹ lọ́la la ilaha illallah. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n bá wa jọ jẹ́ o, bẹ́ẹ̀ náà ni kọ́lọ́n bá wa jọ rí. Gbogbo àwọn táwa ní lọ́hùn, Ọlọ́run bá wa jọ rí dáadáa ṣe o. Nàìjíríà bó ti ń rí ìnira náà ó pọ̀, Ọlọ́run dákun bá wa mú kúrò nú ẹ̀mí wa, kó bá wa mú kúrò nú ayé wa, kó bá wa mú kúrò nú ìṣẹ̀mí wa, kó bá wa fi ìrọ̀rùn síbẹ̀, torí pé sanuyassiruhu lil yusra. Ọlọ́run dákun yóò rọ̀ wá lọ́rùn láti gbé níbi jíjẹ, níbi mímu, níbi níná. Àwọn tí wọ́n ń tukọ̀ wa náà, Olúwa Ọlọ́run dákun bá wa kó sí wọn nú, káwọn náà lè ṣe dáadáa sí wa, káwọn náà lè ro dáadáa pẹ̀lú wọn. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah, wala hawla wala quwwata illa billah. Bákan náà àfọwà Owólabí ọmọ ọba Adénáwọ̀, ọlọ́ba mi ṣíjú àánú wòye, kó bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Bákan náà àfọwà Adéjùmọ̀bí Adéyínká, ọlọ́ba mi ṣe dáadáa fún yín. Ọ̀nàwálé Abduljalil, ọlọ́mọdé kọ́rọ̀ yín dàrú. Àfáà mi, àfáà wa ìmáàmù wa Fatai Zakaria, ọlọ́ba mi ṣe dáadáa fún wọn. La ilaha illallah. Aṣáájú Ọlálékan Qasim, ọlọ́ba mi ṣíjú àánú wòye, kó sì bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ̀, má jẹ́ kọ́rọ̀ yín dàrú. Àfọwọ́ Lukman Suleiman, ọlọ́ba wa ṣe dáadáa fẹ́yìn náà. La ilaha illallah. Aṣáájú, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú, má dà yín padà sẹ́yìn. Àfọwọ́ Usman Abdulsalam aṣáájú, ọlọ́ba mi ṣe dáadáa fún yín o. Abdulsalam, ọlọ́ba mi ṣíjú àánú wẹ̀yìn náà. Àfọwọ́ Rasul Oníbùdó, ọlọ́mọdà yín padà sẹ́yìn. Ọlọ́run ṣe dáadáa fún ní kálukú wa lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. Ọlọ́run má dojú tì wá o. Islam má fi yẹ̀yẹ́ wa, má fà wá náà yẹ̀yẹ́ Islam lọ́la agbára Ọlọ́run. Gbogbo àwa táwa wà lórí ètò, Ọlọ́run bá wa ṣíjú àánú wa. Nígbà tí ò bá ti sí pé àǹfààní pé àwọn èèyàn fẹ́ pè, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á máa fi eléyìí náà, á máa fi ṣe lọ. So kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, mọ́ ṣe eléyìí láṣẹ mọ́, mọ́ sì ṣe láwìí mọ́ fún ní kálukú wa lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Gbogbo ẹni tó ń retí pé ó sì yẹ kán dárúkọ tèmi náà, kan ṣàdúrà fún mi, Ọlọ́run bá mi gbàdúrà tí àfáwà Abdulrasheed Waris Waris, Ọlọ́run ní dójú tì yín. Ọlátúnjí Ahmad, Ọlọ́run bá mi gbàdúrà yín, ọkọ sí bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Bákan náà àfáwà Abdulhakeem Mufak, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Bákan náà Abdulhakeem Aláwọ̀, Ọlọ́run dákun má gbàgbé yín o, má sì fi yín sílẹ̀ ńgbà kankan, kọ́lọ́run má sì dójú tì yín lọ́la la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam wala hawla. Bákan náà icon Abdulhakeem Ọláyédè Tajudeen, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Come to Islam, Ọlọ́run dákun bá mi ṣíjú àánú wẹ̀yìn náà. Àfáàwà Àyìnà Adésànyà, Ọlọ́run bá gbọ́rọ̀ tiẹ̀ náà sẹ́sọ̀ lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Ọlọ́run bá àjọ rí bẹ́ẹ̀. Gbogbo àwa náà tá a wá jọ wà lórí ètò, àtàwa náà tá a share, àwa náà tá a tẹ love, tá a tẹ like, gbogbo ń tà ń fẹ́ nú ayé ní ti dáadáa náà ní kọ́lọ́ ń ṣe fún wa. Gbogbo dáa pé tọ́lọ́run bá ṣe yóò dàgbàrú, yóò dànkarú. Ọlọ́run dákun bá wa tọ́jú ẹ̀, kó bá wa yọ̀ǹda rẹ̀ fáwọn ọ̀tá. Ètò bá wá rí pé tó o bá tún ṣe fún wa yóò jẹ́ kọ́rọ̀ owó máa dá sí. Ọlọ́run dákun má ṣe léèwọ̀ fún wa. La la ilaha illallah. Bí akiya awwalal awwalina wa ya akhiral akhirina ya dhal quwwatil matin ya rahimal masakin wa ya arhamar rahimin. Kílẹ̀ náà tó máa jẹ́ ìkìlọ̀ fáwa mùsùlùmí, kì í ṣe gbogbo ń tá a bá rí tá a bá kà la máa wò pé ọ̀rọ̀ yìí ó bàbàrà, ọ̀rọ̀ yìí tóbi, ká wá gbé e jáde fáyé láti máa fi sọ wípé kùkùté kan ń bọ̀ wá wó Kàábà. Kàábà wá jẹ́ nǹkan tó yẹpẹrẹ ni. Ṣé Kàábà wá yẹpẹrẹ níwájú ẹni tó ní Kàábà kùkùté? Olúwa Ọlọ́run dákun ṣọ́ wa o níbi ọ̀rọ̀ tá a sọ tí ó kó bá wa lọ́dọ̀ ọba tó ní ọ̀rọ̀ ní in the name of hadith, in the name of sunnah. Ọlọ́run dákun kó là wá mẹ́. Bá a ti ń wí ní sẹ́lómi ni wọ́n ń takò sunnah ni. Òun ò rí sí pé Wọ́n ní wọ́n ń bọ̀ wá wo Káàbà. Báwo kí ni Káàbà ṣe? Ọlọ́run ti ṣe láyé ọ̀wọ̀, nǹkan kan ò ní ṣe bí ó ti wà ń bẹ̀ náà nù ni. Ìmọ̀ tó pamọ́ ni Ọlọ́run ló ní, ànábì ò ní. Bí wọ́n bá ń sọ pé ànábì sọ, ànábì ń sọ, ẹni yẹn ò mọ̀ tí ń sọ ni. Ọlọ́run bá wa kí ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kó sì bá kẹ́ gbogbo àwọn àlùhùmọ̀ náà, kó sì bá kẹ́ gbogbo àwọn aṣáájú wa nínú ẹ̀sìn. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, gbogbo àwọn tí wọ́n fẹ́ràn wa lórí bá a ti ń ṣe yìí, Olúwa Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fáwọn náà o. Gbogbo àwọn èèyàn náà tí wọ́n tún fẹ́ràn wa, ajá Salama Adégúnwà, gbogbo ìgbà ni wọ́n máa ń ṣàdúrà fún mi. Ọlọ́run bá mi jẹ́ kádùúrà tí wọ́n náà gbà o. Ọlọ́run má dojú tì wọ́n o. Ọlọ́run má dojú tì wọ́n o. Gbogbo nǹkan ni wọ́n náà má fi bà wọ́n náà nú jẹ́. Gbogbo àwọn tí wọ́n wá jáwọn èèyàn tiwa náà tá láǹfààní láti dárúkọ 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 dárúkọ, Olúwa Ọlọ́run dákun má fi wọ́n lẹ̀ o. Ọlọ́run má dojú tì wọ́n o. Ọlọ́run má dojú tì wọ́n o. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àfáwà Yakub, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà, kó bá ń gbọ́rọ̀ yín sẹ́sọ. La ilaha illa anta subhanaka inna kunna minaz zalimin. اللهم إنا نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والسلامة من كل إثم والغنيمة من كل بر. لا تدع لنا ذنبا إلا غفرت، ولا هما إلا فرجت، ولا دينا إلا قضيت، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Àfáàmì Ogunlákin Jẹ̀mí Kamil, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú o. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o. Lọ́la la ilaha illallah. Àfáàmì Abdulgani Dáramọ́lá, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yín máa dá o. Ọlọ́run ní fi yín lẹ̀ o. Lọ́la la ilaha illallah wala hawla wala quwwata illa billah. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ní ohun tó rí, ó lè jẹ́ kó tó tọ́ wò ló ti mú jọgbọ́n. Èèyàn bá sọ padà bọ̀ orí nǹkan ṣe. Ẹ jọ̀wọ́ ẹ má máa jà, ẹ má bá wí rárá. Má jẹ́ kó tí á wéré àpótí sá lórí.